TV yìí mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè. Bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Bàbá dógún ọdún, ó bọ̀ wá kọ̀la. Tá a bá dọ́gbọ̀n oṣù sẹ́ẹ̀, ó ń bọ̀ wá kù ọ̀la. Ẹ wò ó, ó mà ti ṣe bẹ́ẹ̀, ó ti gbìnàyà o, gẹ́gẹ́ bí wọ́n ti kọ̀wé rẹ̀ káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ó ń bọ̀, ó ń bọ̀, àwọn là ń dẹ́ẹ̀dẹ́, ó mà ti délẹ̀ báyìí. Ìwọ́de alágbára ìfẹ̀hónúhàn tí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà sọ wípé àwọn máa gùnlé, wọ́n ti gùnlé o. Òwí bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ ló yẹ ká máa pa àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ wo, ẹ kú ojúmọ́ lẹ́ẹ̀kan sí i ní gbogbo ibi tí ẹ bá ti ń láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ọdẹ ọdún bí àjíire bí àtúndúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó mú wa rí ọjọ́ òní láyọ̀ àti àlàáfíà. Ọdún ni mí ò mí kì í ṣe àìmọ̀ fólókò àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ ó dọ́jà ni. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́ fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Èmi náà ni màmá jẹ́ atọ́kùn ètò Ojúmọ́ Aláyọ̀ fún ti àárọ̀ tòní. Ẹ má gbàgbé o ní pé lábala lábala ládẹ́rú ètò Ojúmọ́ Aláyọ̀ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Abala alákọ̀ọ́kọ́ òun láti kọ́kọ́ yànnàná kókó orí ìròyìn yẹn fún yín ká tó wá lọ sí abala láti orí pápá BGI TV níbi tá a ti fún yín ní ìròyìn eré ìdárayá. Bàbá wa dé, àwa bẹ̀rẹ̀ sí ní túṣu désàlẹ̀ kòkò àwọn ìròyìn lọ́lọ́kọ̀ òjọ̀kan èyí tí a ti ṣe bẹ́ẹ̀ tá a ti fún yín ní kókó orí rẹ̀ ṣáájú. Abala tó wá ṣe bẹ́ẹ̀ tó kẹ́yìn lábala olùgbàlejò alálàyé wa níbi tí wọ́n yóò ti máa ṣe bẹ́ẹ̀ bá wa pẹ̀kẹ́lu ọ̀kan àbí èkejì àwọn ìròyìn èyí tí a ti mẹ́nubà ṣáájú lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Ta ni alálàyé wa lénìí? Ṣé bàbá gbàgede ìmọ̀ ni, àbẹ́ni tó súnmọ́ bàbá gbàgede ìmọ̀ ni, àbẹ́ni tí ò mọ̀ rárá ni? Ẹ̀yin gangan lẹ máa mọ̀ lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Láì dènà pẹnu, láì fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, bàbá gbàgede ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kọ̀ òjọ̀kan ìyẹn lórí YouTube tẹ́ bá ti subscribe. Lórí TikTok, bàbá gbàgede ìmọ̀ là ń jẹ́ lórí TikTok. Ayé ṣí sílẹ̀ òfin ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń lọ tó ń bọ̀ lójú amóhùnmáwòrán yín òun ní kẹ́ láǹfààní láti lò gbà dé ẹ̀ka ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ó yá, ẹ jẹ́ kí n dàbàrà bó ṣe kẹ̀rẹ̀ kó lè pọ́ tẹnu ẹlẹ́ láàárọ̀ yìí lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Ohun tí mo kọ́kọ́ fẹ́ mú wá fún yín gẹ́gẹ́ bí kókó orí rẹ̀ láàárọ̀ yìí òun ló ní ṣe wípé ẹ wò ó, ẹ̀ṣọ́ ààbò wìtìwìtì, ètò ààbò wìtìwìtì ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ ni wọ́n ti wà ní ìkàlẹ̀ o ní Lekki Toll Gate ní ìpínlẹ̀ Èkó. Ẹ rántí kí ló dé tí gbogbo eléyìí fi ń ṣẹlẹ̀ lásìkò yìí? Ẹ rántí SARS èyí tó tún wáyé yìí, wọn fẹ́ jẹ́ kó dàbí. Ẹ wò ó, gbogbo ẹ̀ máa yànnàná fún yín àti àwọn ohun tí ó fà á tí àwọn ẹ̀ṣọ́ aláàbò yìí fi rọ́pọ̀ sí ojú kan ní ìpínlẹ̀ Èkó. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́. Ẹ wá wò ó, ẹni ẹgbẹ́ òṣèlú kan lórílẹ̀‐èdè Nàìjíríà wọ́n ti fi òkò ọ̀rọ̀ ránṣẹ́ sí ìjọba àpapọ̀ orílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n ní ẹ gbóhun tí àwọn ará ìlú, ẹ gbóhun tí wọ́n ń bá yín sọ. Ẹ má rí ìwọ́de yìí gẹ́gẹ́ bí wọ́n fi ń tako ìṣèjọba Ẹ gbọ́ ohun tí wọ́n sọ, ẹ fetí balẹ̀ kẹ́ lè gbọ́ ohun tí wọ́n sọ. Ẹgbẹ́ òṣèlú wo òun ló sọ eléyìí di mímọ̀? Ẹ máa láǹfààní láti gbọ́ eléyìí náà ní. Bákan náà, ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ alákòóso fún ètò ẹ̀kọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, Obi Ezekwesili, òun ló mà ti sọ di mímọ̀ wípé ìjọba àpapọ̀ orílẹ̀‐èdè Nàìjíríà, àwọn nìkan ni wọ́n lè jẹ́ kí ìwọ́de yìí kó yọrí sí ìtẹ̀jẹ̀sílẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Báwo ló ṣe sọ? Ibo ló ti sọ? Ẹ máa láǹfààní láti gbọ́ lẹ́nìí ni kò ní dọ̀la. Àṣírí tú o, àṣírí ti túṣẹ̀. Gbogbo àwọn ilé tó ń wó lulẹ̀ ní mẹ́sàn-án mẹ́wàá lórílẹ̀‐èdè Nàìjíríà, àṣírí ohun tó ń ṣokùnfà bí ilé náà ṣe ń wó, wọ́n ti sọ o. Àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣojúṣòfin torílẹ̀‐èdè Nàìjíríà wọ́n ti ṣe àwárí rẹ̀. Ẹ máa láǹfààní láti gbọ́ lẹ́nìí ni kò ní dọ̀la. Ẹ wò ó, láti ilẹ̀ òkèrè wọ́n mà ti ránṣẹ́ wá sí orílẹ̀‐èdè Nàìjíríà gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ fún ìjọba orílẹ̀-èdè Nàìjíríà wípé wò ó, gbogbo àwọn tí wọ́n ń ṣe ìwọ́de, ẹ fi wọ́n lẹ̀ o, ẹ̀tọ́ wọn ni wọ́n ń ṣe, ẹ̀tọ́ wọn ni wọ́n ń ṣe lórílẹ̀-èdè Nàìjíríà. Àjọ kan láti ilẹ̀ òkèrè ni wọ́n sọ ọ̀rọ̀ yìí di mímọ̀. Ẹ jẹ́ kí n tún tẹ̀síwájú. Ó ti ṣe bẹ́ẹ̀, ó ti sú mi sẹ́ẹ̀. Ta ló sọ eléyìí di mímọ̀? Ẹnìkan tí ń ṣe gómìnà ní ìpínlẹ̀ kan lórílẹ̀‐èdè Nàìjíríà, òun ló ti sọ di mímọ̀ pé ó ti sú mi, àwọn ọlọ́pàá wọn ò gbọ́ràn sí mi lẹ́nu mọ́, àwọn ẹ̀ṣọ́ aláàbò mìíràn wọ́n ń gbọ́ràn sí mi lẹ́nu, ṣùgbọ́n èyí tí àwọn ọlọ́pàá yìí àwọn ò fẹ́ gbọ́ràn sí mi lẹ́nu mọ́. Kí ló wá dé tí mo fi jẹ́ gómìnà ní ìpínlẹ̀ yìí? Gómìnà kan tó dé fìlà pupa, òun ló sọ eléyìí di mímọ̀ gẹ́gẹ́ bí ó ti ṣe fi èròǹgbà rẹ̀ hàn síta gbangba wálíà. Ẹ jẹ́ kí n kúrò ńbẹ̀, ẹ jẹ́ kí n tún tẹ̀síwájú. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé gómìnà ìpínlẹ̀ Èkó, gómìnà ìpínlẹ̀ Èkìtì, àwọn méjèèjì wọ́n máa ti pa wọn pọ̀. Wọ́n ní ẹ wò ó, a fẹ́ jẹ́ kí ohun tó ṣẹlẹ̀ nígbà EndSARS kó tún ṣẹlẹ̀ lásìkò yìí la ṣe ń gbé àwọn ìgbésẹ̀ kan, torí wípé ẹ wò ó, ìṣẹ̀lẹ̀ ọjọ́ EndSARS yẹn ó ṣe bẹ́ẹ̀, ó dàbàrú àwọn nǹkan kan. Àwọn gómìnà méjèèjì yìí, kí ló mú wọn fi ọ̀rọ̀ yìí léde? Ìgbésẹ̀ wo ni wọ́n gbé lórí ìwọ́de yìí? Ẹ máa láǹfààní láti gbọ́ lẹ́ni ni kò ní dọ̀la. Ẹ tún wá gbọ́ o, àwọn ọba aládéládé lórílẹ̀‐èdè Nàìjíríà ní apá gúúsù ìwọ̀ oòrùn ní ilẹ̀ Yorùbá, àwọn ọba ládéládé yìí wọ́n mà ti gbè sẹ́yìn Sunday Ìgbòho, wọ́n ti gbà sí Sunday Ìgbòho lẹ́nu. Ọ̀rọ̀ tí Sunday Ìgbòho sọ, àwọn náà mà tuntun sọ fún gbogbo àwọn ọmọ ilẹ̀ káàárọ̀ òjíire. Báwo ni wọ́n ṣe sọ? Ibo gangan ni wọ́n ti sọ? Àwọn ọba olówó àbẹ̀ nígbà tí wọ́n fi ọ̀rọ̀ yìí léde. Ẹ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ yìí. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó ó ti bá ọkùnrin kan àti obìnrin kan látàrí pé wọ́n ká èròjà ogun, ìbọn, ọta ìbọn, owó, pásítọ̀tù ayédèrú, wọ́n kà mọ́ wọn lọ́wọ́ tí wọ́n fi ń ṣọṣẹ́ ní ìpínlẹ̀ Èkó. Àṣírí wọn tú o. Màá ń rìn yẹn fún yín, màá mú wá fún yín lẹ́nìí ni kò ní dọ̀la. Ẹ jẹ́ kí n kúrò bẹ́ẹ̀. Ẹgbẹ́ Afẹ́nifẹ́re, àwọn náà máa ti sọ̀rọ̀ sókè. Wọ́n ní agbetán o, agbetán fún ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà lórí àdínkù owó tí wọ́n mú bá ohun tó jẹ́ oúnjẹ tí àwọn èèyàn ń jẹ jù lórílẹ̀-èdè Nàìjíríà. Ìjọba àpapọ̀, àgbè fún yín pátápátá. Oúnjẹ wo ni ẹgbẹ́ Afẹ́nifẹ́re fi ń gbé oríyìn fún ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà? Ẹ máa láǹfààní láti gbọ́ eléni ni kò ní dọ̀la. Ẹgbẹ́ Boko Haram wọ́n mà tún patú ọwọ́ wọn ní apá kan lórílẹ̀-èdè Nàìjíríà. Níbẹ̀ ni wọ́n ti ṣekú pa ènìyàn méjì tí wọ́n sì ṣe ènìyàn márùn-ún ní ìjàmbá ara. Ẹ wò ó, àwọn Boko Haram yìí, Ọlọ́run yóò gba orílẹ̀-èdè Nàìjíríà lọ́wọ́ wọn. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ lápá bẹ̀yẹn. Ǹjẹ́ túmọ̀ wípé àwọn òṣìṣẹ́ méjì tí wọ́n ń ṣiṣẹ́ pẹ̀lú gbajúgbajà adájọ́ ìyẹn Àjùmọ̀góbíà, wọ́n ti mú àwọn mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ látàrí bí wọ́n ṣe ṣekú pa ẹni yìí àti ọmọ rẹ̀. Báwo lọ́wọ́ ṣe bà wọ́n? Ẹ̀ máa láǹfààní láti gbọ́ lẹ́ni kò ní dọ̀la. Eléyìí ó dunni púpọ̀ jọjọ. Ẹ rántí ọ̀gá àgbà ilé ẹ̀kọ́ gíga yunifásitì ti ìpínlẹ̀ Èkìtì tí wọ́n sọ pé ó sọnù nígbà kan, wọ́n mà ti ṣe àwárí rẹ̀. Ṣòkú ẹ̀ ni wọ́n rí àbí ààyè rẹ̀ ni wọ́n rí? Ẹ wò ó.
Gbọ́ eléyìí, ẹ gbọ́dọ̀ gbọ́ eléyìí dandan ni, torí pé ìṣẹ̀lẹ̀ yìí ó ṣe bẹ́ẹ̀, ó bani nínú jẹ́ púpọ̀ púpọ̀ jù. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ nípa ti àwọn ìròyìn tí wọ́n bá wá sóde láàárọ̀ yìí, tá a sì máa ṣe bẹ́ẹ̀ máa mú un wá fún yín lẹ́sọ̀lẹ́sọ̀ lórí ètò Ojúmọ́ Aláyọ̀ láàárọ̀ yìí. Ẹ jẹ́ kí n bọ́ sórí pápá, kí n juwọ́ jùsẹ̀, kí n ṣeré ìdárayá. Bí n bá wá dé, kí n wá bẹ̀rẹ̀ sí ní mú àwọn ìròyìn yẹn wá sí etí ìgbọ̀nyín lọ́lọ́kọ̀ òjọ̀kan. Ẹ kú ìkàlẹ̀. Ẹ kú ojúmọ́ lẹ́ẹ̀kan sí, ẹ káàbọ̀ sí orí ètò Ojúmọ́ Aláyọ̀. Abala tá a dé dúró yìí là ń pè ní Láti Orí Pápá BGI TV. Àlóhun méjì tá à ń ṣe lápá bí jù ká mú ìròyìn eré ìdárayá wá fún yín. Eré ìdárayá tí etí yín gbọ́dọ̀ gbọ́ ní ìkẹlẹ̀ mọ́ bó ṣe ń ṣẹlẹ̀ lágbo ti àwọn eléré ìdárayá lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ má jẹ́ kí ó yà yín lẹ́nu gẹ́gẹ́ bí a ti ṣe mú wá fún yín ní àárọ̀ yìí. Ojú ni mí, omi kì í ṣe àìmọ̀ fólókọ ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí, wọ́n á mọ̀ kó dọ́jà ni. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ó yá, láì dé ìnà pẹ́nu, láì fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ, ẹ jẹ́ kí n máa sọ di mímọ̀ fún yín wípé ǹjẹ́ jẹ́ mọ̀ pé orílẹ̀-èdè wa Nàìjíríà, ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà á ti já pátápátá kúrò níbi ìdíje Òlímpíìkì. Ó yanilẹ́nu lánàá níbi tí ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Japan ni wọ́n ti kó bẹ́rẹ̀ ìyà fún wa pẹ̀lú àmì ayò 3-1. Bó tilẹ̀ jẹ́ pé nígbà tí ìfẹsẹ̀wọnsẹ̀ wà ní àmì ayò 2-0, ẹni tí ń ṣe agbábọ́ọ̀lù obìnrin fún orílẹ̀-èdè Nàìjíríà ó ṣe bẹ́ẹ̀, ó gbá góòlù kan wọlé. Ìyẹn tí a bá sọ̀rọ̀ nípa agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè wa Nàìjíríà, ó gbá góòlù yẹn wọlé o, ṣùgbọ́n góòlù yẹn àṣé àtúnfi tọ́nà wáyà ní láti ọ̀dọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Japan gẹ́gẹ́ bí ó ti ṣe wáyé lánàá. Bó tilẹ̀ jẹ́ pé aṣọ́lé wa, ìyẹn Chiamaka Nnadozie, òun náà ṣe dáadáa, ó gbìyànjú, ó rí àwọn góòlù kan dànù láti rí pé àjẹ jù bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n lánàá òde yìí, ẹ wò ó, ó ti bọ́ mọ́ wa lọ́wọ́ o, kò ní bọ́ mọ́ wa lọ́wọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n ti nà wá àti ṣe bẹ́ẹ̀ àti já kúrò níbi ìdíje Olympic láì ṣe kíni, láì ṣe àṣeyọrí kankan níbi ìdíje náà. Ẹ má gbàgbé, alákọ̀ọ́kọ́ wọ́n nà wá, ẹlẹ́ẹ̀kejì àjẹgbà, ẹlẹ́ẹ̀kẹta ìyàkúnyà ni wọ́n fi ṣe fún wa ní ibi ìdíje Olympic Games èyí tí wọ́n fi lé wa kúrò níbẹ̀ lánàá. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ síbi tí ọ̀rọ̀ kàn lásìkò yìí. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé ní ilẹ̀ adúláwọ̀ wọ́n ti ń wòye pé ta ló fẹ́ gba àmì ẹ̀yẹ African Footballer of the Year? Ẹ má gbàgbé pé Victor Osimhen òun ló gbà á kẹ́yìn, òun ló gbà á kẹ́yìn ní ilẹ̀ adúláwọ̀ gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ ní àná òde yìí. Agbábọ́ọ̀lù kan tó wá jẹ́ ọmọ orílẹ̀-èdè Morocco, ìyẹn ẹni tí orúkọ rẹ̀ jẹ́ Brahim Diaz, òun gangan ni wọ́n ti ń léwájú fún pé ó ṣeéṣe kó jẹ́ òun ni yóò máa gba àmì ẹ̀yẹ ti African Footballer of the Year, agbábọ́ọ̀lù tó dára jù ní ilẹ̀ adúláwọ̀. Òun ni ọmọ ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid tó wọ aṣọ funfun tí wọ́n sì ṣe kíní sí iwájú aṣọ rẹ̀ tí wọ́n kọ Emirates. Òun gangan ni ẹ̀ ń wò yìí. Òun ni wọ́n ti ń fa ọwọ́ rẹ̀ sókè wípé òun gangan ni ó ṣeéṣe kó gba àmì ẹ̀yẹ African Footballer of the Year nígbà tí yóò máa fi ẹ̀gbẹ́kẹ̀gbẹ́ pẹ̀lú Adémọ́lá Lookman. Kí ló dé tí Adémọ́lá Lookman ṣe wà bẹ́ẹ̀? Má gbàgbé, ó gbá góòlù oníbẹ̀ta wọlé fún ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ Atalanta níbi ìfẹsẹ̀wọnsẹ̀ àṣekágbá ojú ikọ̀ agbábọ́ọ̀lù Borussia Leverkusen, Bayer Leverkusen ẹnumi àgò ní ọjọ́ tí à ń wí yìí. Eléyìí ló jẹ́ kí òun náà wà pẹ̀lú àwọn èèyàn tó ṣe kó gba àmì ẹ̀yẹ yìí. Diaz yìí ló ti gbá góòlù 12 wọlé tó sì ṣe ìrànlọ́wọ́ mẹ́sàn-án ọ̀tọ̀ọ̀tọ̀ níbi ìfẹsẹ̀wọnsẹ̀ 44 káàkiri ibi ìdíje tó ṣojú fún ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀. Kódà ó tún ṣe ìrànlọ́wọ́ fún ikọ̀ agbábọ́ọ̀lù Carlo Ancelotti, ìyẹn Real Madrid, láti gba UEFA Champions League, La Liga àti Super Copa ní orílẹ̀-èdè Spain. Diaz yìí ni yóò Máa ṣe bẹ́ẹ̀ ni yóò máa figagbága pẹ̀lú Adémọ́lá Lookman láti ṣe kíni, láti gba àmì ẹ̀yẹ African Footballer of the Year. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè wa Nàìjíríà, Samuel Chukwueze. Ẹ ti rí bó ṣe pariwo, bó ṣe yọ ahọ́n ẹ̀ síta. Ìyẹn túmọ̀ sí pé inú ẹ̀ dùn, ó jẹ́ kí ayọ̀ òun hàn sí gbogbo àgbáyé. Samuel Chukwueze òun gangan ló gbá góòlù tí wọ́n fi ṣe àṣeyọrí wọlé lánàá nígbà tí ikọ̀ agbábọ́ọ̀lù AC Milan tí wọ́n na ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid pẹ̀lú àmì ayò 1-0 níbi ìfẹsẹ̀wọnsẹ̀ ọlọ́rẹ̀ẹ́sọ̀rẹ́ èyí tó wáyé ní ìlú Chicago ní àárọ̀ yìí gangan ni wọ́n láǹfààní láti gbá ìfẹsẹ̀wọnsẹ̀ náà. Samuel Chukwueze òun ló gbá góòlù náà wọlé ní ìṣẹ́jú 10 lẹ́yìn tí wọ́n ti abala àkọ́kọ́ dé níbi ìfẹsẹ̀wọnsẹ̀ náà. Ẹ wò, Samuel Chukwueze ni wọ́n ní kóun náà pẹ̀lú àwọn akẹgbẹ́ rẹ̀ láti bẹ̀rẹ̀ ìfẹsẹ̀wọnsẹ̀ náà látàrí bó ṣe ṣe dáadáa kojú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City ní ọ̀sẹ̀ tí ó kọjá. Eléyìí ni wọ́n tún wá fi mú síbẹ̀ pé nǹkan tó wá ṣe ohun tó ṣe lọ́sẹ̀ tó kọjá tó wá tún ṣe lásìkò yìí, ó sì ṣe bẹ́ẹ̀, ó jẹ́wọ́ ẹni tí ṣe yé. Ó ní ọmọ ọkọ mi kì í ṣe ọmọ àlè. Ó mà ṣe bẹ́ẹ̀, ó ṣe ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid, ló ṣe wọn lẹ́gbọ̀n yìí pẹ̀lú góòlù ẹyọ kan ṣoṣo tó fi gba wọlé lánàá. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí agbo àwọn ẹlẹ́yin lórí kọnkéré, ìyẹn lawn tennis, níbi ìdíje Olympic Games èyí tí ó ṣe bẹ́ẹ̀ tó ti gbìnàyà. Gẹ́gẹ́ bí àtikọ̀wé rẹ̀, Novak Djokovic òun ni ó sì wà ní ojú ọpọ́n báyìí o láti rí pé òun fúnra lára rẹ̀ òun gba àmì wúrà, ìyẹn gold medal, níbi ìdíje Olympic Games èyí tí ó ń lọ lọ́wọ́lọ́wọ́, gẹ́gẹ́ bí ó ti ṣe ṣe àṣeyọrí nígbà tí ó na ẹni tí ó jẹ́ akẹgbẹ́ rẹ̀ Rafael Nadal ní nǹkan bí ọjọ́ mélòó kan sẹ́yìn. Ní báyìí ó ti ń wòye wípé ó yẹ kí òun tún tẹ̀síwájú. Ní báyìí ó ti bọ́ sí ìpele ikọ̀ ẹlẹ́ni mẹ́rin, ìyẹn semi final. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀, Carlos Alcaraz òun náà ti ṣe bẹ́ẹ̀, ó ti tẹ̀síwájú. Kí ló fà á tí Novak Djokovic fi jáwé olúborí? Ó mà na arákùnrin kan tó wá láti orílẹ̀-èdè Germany, ìyẹn Dominic Koepfer, 7-5, 6-3 ló fi ṣe bẹ́ẹ̀, ló fi na arákùnrin yìí láti ṣe bẹ́ẹ̀ láti pèrègèdè sí ìpele tí ó kàn. Nígbà tí yóò sọ̀rọ̀, ó ní, "Ẹ wò ó, ẹ mo mọ̀ wípé ara mi ti kún nítòótọ́ àti ní òdodo wípé kí n má bàa fìdí rẹmi nígbà tí mo kojú ẹni yìí, ṣùgbọ́n mo mọ̀ wípé Ọlọ́run mi kò dójú àdúrà tì mí. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run kó jẹ́ kí n ṣe àṣeyọrí pẹ̀lú bí ojú ọjọ́ ṣe rí tí ò fẹ́ bá mi lára mu. Mo sì ṣe bẹ́ẹ̀, mo sì jáwé olúborí." Bákan náà, ní báyìí wọ́n ti wá sọ ọ́ di mímọ̀ wípé Novak Djokovic yìí òun ni yóò máa lọ kojú ẹni torúkọ rẹ̀ ń jẹ́ Stefanos Tsitsipas níbi ìdíje French, níbi ìdíje tó kàn, ẹni tó fìdí rẹ̀ múlẹ̀ ní àná òde yìí. Ẹ má gbàgbé, ó ti na Tsitsipas yìí níbi ìdíje French Open, ìyẹn àṣekágbá ní ọdún 2021. Ní báyìí àjẹ́ kí ẹ jẹ́ ká mọ bí tí ọ̀rọ̀ yóò lọ nígbà tó ń bá kojú ara wọn. Ẹni tó gbà á, ẹ̀yẹn tó gbà á gbẹ̀yìn níbi ìdíje Olympic yẹn, Alexandra Zverev, òun ni yóò máa kojú ọmọ orílẹ̀-èdè Germany kan àti ẹnìkan tó wá láti orílẹ̀-èdè Australia, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe kọ̀wé rẹ̀. Ẹ jẹ́ kí n kúrò lọ́dọ̀ àwọn agbábọ́ọ̀lù ẹlẹ́yin lórí kọ̀ǹkéré, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City. Wọ́n mà ti ṣe bẹ́ẹ̀, wọ́n ti gbé ìjìyà ẹ̀ṣẹ̀ kalẹ̀ fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City látàrí pé wọ́n tàpá sí òfin lẹ́yọ̀kọ̀ọ̀kan, wọ́n wá ká ó dórí 22. Ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City ni wọ́n ti sọ pé kí wọ́n lọ san owó ìtanràn bíi mílíọ̀nù 2 euro lórí pé wọ́n tàpá sí àwọn òfin kan tó ní ṣe pẹ̀lú ìdíje English Premier League ní nǹkan bíi sáà 2 sí ẹ̀yìn. Bákan náà, ikọ̀ agbábọ́ọ̀lù Pep Guardiola ni wọ́n jáwé olúborí ní sáà tó kọjá nígbà tí wọ́n gba àmì ẹ̀yẹ EPL mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal lọ́wọ́. Eléyìí ni ó jẹ́ kí àwọn èèyàn tẹ̀ gbójú díẹ̀ lára wọn pé àwọn aráabí yìí, ẹ jẹ́ ká gbóríyìn fún wọn fún àṣeyọrí tí wọ́n ṣe, ṣùgbọ́n ìjìyà ẹ̀ṣẹ̀ wọn ó sì ń ṣe bẹ́ẹ̀, wọ́n ń tanná wádìí rẹ̀ lọ. Nígbà tí wọ́n yóò tanná wádìí ẹ̀ tán, wọ́n rí pé wọ́n tàpá sí àwọn òfin kan tí kò ṣe bẹ́ẹ̀, tí kò dára fún ikọ̀ agbábọ́ọ̀lù kankan ní orílẹ̀-èdè Gẹ̀ẹ́sì. Ní báyìí wọ́n ti ní kí wọ́n lọ san owó ìtanràn tí wọ́n bá fẹ́ bẹ̀rẹ̀ ìdíje English Premier League ti sáà tí ó wà ní ọ̀nà yìí. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sọ́dọ̀ ẹnìkan tó ti ń ṣe ìpè fún ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea. Ó ní Chelsea wọn ò ní gba ife ẹ̀yẹ kankan láyé wọn. Hey, ta ló sọ eléyìí? Ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ agbábọ́ọ̀lù fún ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea, ìyẹn Frank Leboeuf, ló ti ṣàpèjúwe.
Ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea gẹ́gẹ́ bí ikọ̀ tí ń dojú ti ni, tó sì sọ di mímọ̀ pé gbogbo ohun tí wọ́n ń ṣe pàbó ló ń já sí wọn. Eléyìí lòun fi sọ di mímọ̀ pé ẹ wò ó, wọn lè gba ife ẹ̀yẹ kankan mọ́ láyé yìí kọ́, bóyá ayé àtúnwá ni. Ó sọ eléyìí di mímọ̀ látàrí bó ṣe bá ìjákulẹ̀ pàdé pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea. Ó ní ọdún 7 sígbà tá a wà yìí, àní ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea wọn ò ní ṣe bẹ́ẹ̀, wọn ò ní gba ife ẹ̀yẹ. Onídẹ̀ẹ́bà wò dáadáa, rí pé wọ́n parí sí ipò kẹfà ní sáà tí ó kọjá, nígbà tí Todd Boehly ló wá ṣe bẹ́ẹ̀, ó ṣe bẹ́ẹ̀, ó lé ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá Mauricio Pochettino, ó lé kúrò, ó sì lọ gba Enzo Maresca. Ó wá sọ di mímọ̀ pé Maresca yìí, eléyìí tí ò tí ì ṣe dáadáa pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Leicester City tó ti bọ̀, òun lè ti wá lọ gbé kó gba àmì ẹ̀yẹ fún yín. Ẹ wò ó, àánú mi ń ṣe yín, tèmi ṣe tó Lódùmarè, ẹ̀kọ́ ń dojú ti àwọn olólùfẹ́ yín káàkiri ni. Ohun tí mo lè sọ fún yín ni pé ẹ lè rí ife ẹ̀yẹ kankan gbà, ẹ bó ti wù kó kéré tó. Ẹ wò, ẹ gbàgbé o, pàápàá jùlọ English Premier League, ẹ lè má rí gbà o. Arákùnrin yìí, òun ló fi ọ̀rọ̀ eléyìí ló fi ránṣẹ́ sí ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea. Ẹ jẹ́ kí n máa fi eléyìí ṣe ìlọ fún ti àárọ̀ òní, níbi tí ikọ̀ agbábọ́ọ̀lù Sevilla wọ́n ti sọ di mímọ̀ pé níbi tọ́rọ̀ dédò yìí, àwọn ti ṣe kíni, àwọn ti wẹ̀yán kankan nípa ti agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Kelechi Iheanacho, látàrí bó ti tọwọ́ bọ ìwé àdéhùn tuntun pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Sevilla pẹ̀lú àdéhùn ọ̀fẹ́ látinú ikọ̀ agbábọ́ọ̀lù Leicester City. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé lẹ́yìn ọdún 7 tó lò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Leicester City, ó mú wá sí ìdánudúró, ó mú wá sí òpin ni o, torí tó bá mú wá sí ìdánudúró, ó sì ṣeé ṣe kó padà síbẹ̀. Ó mú wá sí òpin, ó fi darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Sevilla ní àná òde yìí. Ẹni tó bẹ̀rẹ̀ ní àjò rẹ̀ pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City, ikọ̀ agbábọ́ọ̀lù ọ̀dọ́ wọn nígbà náà, kó tó lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù Leicester City ní ọdún 2017. Níbẹ̀ ló ti gbá góòlù 61 wọlé níbi ìfẹsẹ̀wọnsẹ̀ tó pọ̀ fún ikọ̀ agbábọ́ọ̀lù yìí. Níbi tọ́rọ̀ wá dédé yìí, ikọ̀ agbábọ́ọ̀lù Sevilla ní inú wọn ti ń dùn láyọ̀, wọn ti ń kún pé àwọn ti ẹ̀rí agbábọ́ọ̀lù yìí, àwọn ti ẹ̀rí gbé wọlé sínú ikọ̀ agbábọ́ọ̀lù náà. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n máa fi eléyìí ṣe ìlọ fún ti àárọ̀ òní, níbi tí àwọn ọmọ Chelsea, àwọn ọmọ Liverpool, wọ́n ti ń ṣe bẹ́ẹ̀ ni wọ́n ti ń dunnú lásìkò yìí. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé Mohamed Salah àti akẹgbẹ́ rẹ̀, ìyẹn Fabio Carvalho, ni wọ́n gbá góòlù wọlé láti rí pé ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool jàre, wọ́n jáwé olúborí nígbà tí wọ́n na ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal ní àná òde yìí. Nígbà tí ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea, àwọn náà ṣe bẹ́ẹ̀, wọ́n jáwé olúborí. Manchester United, àwọn náà jáwé olúborí nígbà tí wọ́n na ikọ̀ agbábọ́ọ̀lù Real Betis pẹ̀lú àmì ayò 3-2. Ẹ wò ó, gbogbo ẹ̀ gbogbo ẹ̀ níbi àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ ọlọ́rẹ̀ẹ́sọ̀rẹ́ ṣe lọ lánàá náà nìyẹn. Má gbàgbé pé AC Milan náà, àwọn náà jẹgba lọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid. Ikọ̀ agbábọ́ọ̀lù AC Milan, wọ́n na ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid ẹnu mi àgbo bó ṣe rí lánàá náà nìyẹn, níbi tí àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ lọ́lọ́kọ̀ọ̀jọ̀kan ó ti wáyé. Ẹ má gbàgbé, Real Madrid yóò máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona ní ọjọ́ Àìkú Sunday, lẹ́yìn tí ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona tí wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n jáwé olúborí ní abala goléwòmí kí n gbà sí ọ nígbà tí wọ́n na ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City ní àná òde yìí. Bí yóò ti mọ rèé fún ìròyìn eré ìdárayá lábala tá a dé dùn yìí láti orí pápá BGI TV. Títí dìgbà mìíràn, ọdún ní mímì kì í ṣe àìmọ̀ fún olóko ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọn á mọ̀ pé dọ́jà ni. Èmi tí ń tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́ fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ẹ máa ṣeré ìdárayá lóòrèkóòrè kára yín lè máa jí pépé lóòrèkóòrè. Àwa làwọn máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire ire kàbìtì, ètò Ojúmọ́ Aláyọ̀ ó ṣe bẹ́ẹ̀ ń tẹ̀síwájú. Ọ̀rọ̀ wo ni Sunday Igboho sọ tí àwọn ọba ládéládé ní ilẹ̀ Yorùbá tí wọ́n fi gbà sí lẹ́nu, tí wọ́n fi tọ̀ ọ́ lẹ́yìn pé ọ̀rọ̀ tó sọ yìí, àwa náà a máa ṣe bẹ́ẹ̀, a máa fi òǹtẹ̀ lò lápò ọ̀dọ̀ tiwa? Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́. Ẹgbẹ́ Afẹ́nifẹ́re, wọ́n gbóríyìn fún ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà lórí àdínkù tí wọ́n mú bá owó oúnjẹ. Oúnjẹ wo gan ni? Kí ló mú wọn sọ̀rọ̀ eléyìí? Ẹ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ yìí. Ẹ wò ó, inú yẹn pọ̀ nílẹ̀ láàárọ̀ yìí, ẹ láǹfààní láti gbọ́. Ẹgbẹ́ Boko Haram, wọ́n gbèsè wọn dé o lórílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n tún ṣe ìjàmbá fún àwọn èèyàn kan lápá ibì kan lórílẹ̀-èdè Nàìjíríà. Ẹ wò ó, ìwọ́de tó gbìnàyà lónìí, oríṣiríṣi ọ̀rọ̀ ló ti jẹyọ lórí rẹ̀. Ẹ jẹ́ ká lọ sókè náà, bí n bá dé ìwà máa túṣu désàlẹ̀ kòkò fún yín. Ẹ kú ìkàlẹ̀.
Ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, Èdùn òkè ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kín bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Ó kù ó kù nìbọn ró. Ẹ káàbọ̀ padà sí abala tó kàn lórí ètò Ojúmọ́ Aláyọ̀, níbí láti mọ̀ fún yín ní àwọn ìròyìn yẹn gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ láàárọ̀ yìí. A máa túṣu désàlẹ̀ kòkò ní báyìí, nítorí pé ìròyìn yẹn tẹ́ ti gbọ́ kókó orí rẹ̀ ṣáájú, ó ti dandan kẹ́ gbọ́ àbọ̀ rẹ̀, ìyẹn ibi tá ti máa túmọ̀ gbogbo ẹ̀ fún yín láàárọ̀ yìí. Ó yá, ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan ká tó jọ jẹ ìgbádùn ètò Ojúmọ́ Aláyọ̀ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ láàárọ̀ yìí. Ó yá, ẹ jẹ́ kí n sọ di mímọ̀ fún yín wípé látàrí bí wọ́n ṣe dá 20 ọdún, bó ṣe dá 30 oṣù, bó ṣe dá 30 ọjọ́ wípé ìwọ́de yóò wáyé lórílẹ̀‐èdè Nàìjíríà, ó mà ti ṣe bẹ́ẹ̀, ó ti gbìnàyà o. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ ṣáájú lórílẹ̀‐èdè Nàìjíríà, èyí tí ń ṣe ọjọ́ 1 nínú oṣù kẹjọ ọdún 2024, ó ti wáyé o. Nínú tó wá jẹ́ ohun ìyàlẹ́nu pé káàkiri àwọn ìpínlẹ̀ tó ti wáyé lórílẹ̀‐èdè Nàìjíríà, tó ti gbìnàyà lórílẹ̀‐èdè Nàìjíríà, ti ìpínlẹ̀ Èkó ló ṣe bẹ́ẹ̀ ló yà lára ọ̀tọ̀, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pé ẹ wò ó, èrò wìtìwìtì, tá a máa sọ̀rọ̀ nípa èrò wìtìwìtì, àwọn ẹ̀ṣọ́ aláàbò ni à ń pè ní èrò wìtìwìtì o, ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ ni wọ́n ti wà ní ìkàlẹ̀ níbo ní agbègbè Lẹ́kì tó géètì nípínlẹ̀ Èkó láti rí pé kò sí ẹ̀mìmì kan tí yóò mi agbègbè náà nípa ti ìwọ́de èyí tí wọ́n fẹ́ ṣe tako ìṣèjọba tí kò dára lórílẹ̀‐èdè Nàìjíríà. Gbogbo eléyìí ni wọ́n fi sọ di mímọ̀ fún àwọn ènìyàn nígbà táwọn oníròyìn náà yóò ṣe àbẹ̀wò sí. Ẹ máa rí àwòrán yẹn lọ́lọ́kọ̀ òjọ̀kan, kì í ṣe ẹyọkan, kì í ṣe méjì. Ẹ ti rí àwọn ikọ̀ ọlọ́pàá tí wọ́n ń lọ, tí wọ́n ń bọ̀, tí wọ́n tò sí àgbègbè Lẹ́kì tó gè. Eléyìí láti fi sọ fún yín pé wọ́n ti ṣe bẹ́ẹ̀, wọ́n ti wà ní standby láti rí pé àwọn ṣe ojúṣe wọn nípa ti ìwọ́de ìfẹ̀hónúhàn tako ìṣèjọba tí kò dára lórílẹ̀‐èdè Nàìjíríà. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe máa jẹ́. Ẹ má jẹ́ kí n pẹ́ lórí rẹ̀, ẹ jẹ́ kí n lọ síbi tí ọ̀rọ̀ kàn. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé ẹgbẹ́ òṣèlú kan tí a mọ̀ sí the People's Redemption Party, PRP, ni wọ́n ti rọ ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà nínú ìwé ìròyìn Vanguard tó jáde láàárọ̀ yìí wípé ẹ wò ó, ẹ gbọ́ ohun ẹ̀bẹ̀, ẹ gbọ́ ìrònú tí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà sọ fún yín, kẹ́yìn náà ṣe àtúnṣe nípa ti ìṣèjọba yín tí kò dára gẹ́gẹ́ bí àwọn èèyàn kan ti ṣe rí àti ìwà àjẹbánu tó fi mọ́ ètò ààbò tó ti fi ẹ̀gbẹ́ wọn gànà lórílẹ̀-èdè Nàìjíríà. Ẹni tí ń ṣe alága fún ẹgbẹ́ òṣèlú náà, ìyẹn Falalu Bello, òun ló pe eléyìí nínú àtẹ̀jáde tó fi léde lọ́jọ́rú àná, níbi tó ti sọ di mímọ̀ wípé àwọn tí wọ́n gùn lé ìwọ́de yìí ni wọ́n jẹ́ ọ̀kan gbòógì tí wọ́n ṣe pàtàkì nínú ìṣèjọba àwarawa lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n wá fẹ́ fi ẹ̀hónú wọn hàn, wọ́n fẹ́ fi èròǹgbà wọn hàn pé inú àwọn kò dùn sí ìṣèjọba tó wà lórí oyè yìí, ní pé ebi ń pa wọn, àwọn ò sì nífẹ̀ẹ́ sí bí ìṣèjọba yìí ṣe ń ṣe. Ẹ wò ó, Bello tó wá tẹnumọ́ ọ̀rọ̀ wípé àwọn tí wọ́n jẹ́ olùwọ́de yìí ni wọ́n jẹ́ olùrànlọ́wọ́ fún orílẹ̀-èdè Nàìjíríà látàrí bí wọ́n ṣe ń pè fún ìṣèjọba àwarawa tí ó dára. Ó ní gbogbo eléyìí ló yẹ kí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà kí wọ́n tẹ́tí gbọ́, kí wọ́n sì ṣe àtúnṣe. Ẹ wo, ó sọ̀rọ̀ ilẹ̀kùn inú ìwé ìròyìn Vanguard ni mo ti rí láàárọ̀ yìí. Ẹ jẹ́ kí n kúrò ńbẹ̀, ó di inú ìwé ìròyìn Daily Post. Kí ló ń ṣẹlẹ̀ nínú ìwé ìròyìn Daily Post? Ǹjẹ́ jẹ́ mọ̀ pé ẹnìkan tó ti fi ìgbà kan rí jẹ́ alákòóso fún ọ̀rọ̀ ètò ẹ̀kọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, Oby Ezekwesili, òun ló mà ti sọ di mímọ̀ fún àwọn tí wọ́n lẹ́nu lọ́rọ̀ tó fi mọ́ ìjọba àpapọ̀ orílẹ̀‐èdè Nàìjíríà wípé ẹ wò ó, ìfẹ̀hónúhàn ìwọ́de alálàáfíà tó ń lọ lọ́wọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, ó máa lọ bẹ́ẹ̀ pẹ̀lú àlàáfíà, láìsí wàhálà, láìsí làásìgbò. Ṣùgbọ́n ìjọba orílẹ̀‐èdè Nàìjíríà nìkan ni wọ́n lè jẹ́ kí ìwọ́de yìí kó yọrí sí Ìtẹ̀jẹ̀sílẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí arábìnrin yìí ti ṣe rọ ìjọba orílẹ̀‐èdè Nàìjíríà àti àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà ní pé ẹ jọ̀ọ́, ẹ̀yin tí ọ̀rọ̀ kàn, ẹ rí ìwọ́de yìí, ẹ rí gẹ́gẹ́ bí ohun tó lè dàbí àtúnṣe fún yín nínú ìṣèjọba ti orílẹ̀‐èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di, gẹ́gẹ́ bí arábìnrin ti ṣe sọ di mímọ̀ nígbà tó fi léde lórí ojú òpó abẹ́yẹfò Twitter X rẹ̀ wípé ìjọba, ẹ̀yin nìkan ni ọ̀rọ̀ yìí kàn o, àfi tí ẹ bá fẹ́ jẹ́ kí ìwọ́de náà kó yọrí sí ìtẹ̀jẹ̀sílẹ̀ nǹkan ni eléyìí lè fi wáyé o. Tẹ́ ẹ bá sì fi àyè sílẹ̀ fún nǹkan bẹ́ẹ̀, kò lè wáyé lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ má gbàgbé pé ṣáájú arábìnrin yìí ti sọ di mímọ̀ fún ìjọba àpapọ̀ orílẹ̀‐èdè Nàìjíríà wípé ẹ ṣọ́ra yín, ẹ yé dá ìbẹ̀rù bójó sílẹ̀ láàrin ìlú nípa ti ìwọ́de tó fẹ́ wáyé lórílẹ̀‐èdè Nàìjíríà. Arábìnrin yìí ó sọ̀rọ̀ ilẹ̀kùn o, gẹ́gẹ́ bí ó ti ṣe jẹyọ nínú ìwé ìròyìn Daily Post ní àárọ̀ yìí. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ó di ní ìwé ìròyìn Vanguard o. Ní ìwé ìròyìn Vanguard, kódà ìròyìn tí mo fẹ́ mẹ́nu bà yìí, ìwé ìròyìn The Nation àwọn náà gbé láàárọ̀ yìí. Kí ló ń ṣẹlẹ̀ gangan? Mo ní àṣírí tú o, àwọn ilé tó ń dà wó lulẹ̀ lọ́lọ́kọ̀ òjọ̀kan lórílẹ̀‐èdè Nàìjíríà, àṣírí ohun tó ń ṣokùnfà ó ti ṣe bẹ́ẹ̀, ó ti jẹyọ lórílẹ̀‐èdè Nàìjíríà. Àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣojúṣòfin lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹgbẹ́ kan, ìgbìmọ̀ kan tí wọ́n gbé kalẹ̀ ní ọ̀dọ̀ wọn tí wọ́n rí sí ọ̀rọ̀ irin àti àwọn ohun tó ní ṣe pẹ̀lú irin lórílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n ti sọ di mímọ̀ wípé ẹ wò ó, àti rí kúlẹ̀kúlẹ̀ ohun tó ń ṣokùnfà bí àwọn ilé ṣe ń dàwó lulẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Níbi ìpàdé wọn tí ó wáyé lánàá tí wọ́n fi ń takọ̀ ọ̀rọ̀ sọ pẹ̀lú àwọn ẹgbẹ́ onímọ̀ ẹ̀rọ, ìyẹn ẹnjìníà NSE ní ìlú Àbújá. Níbẹ̀ ni alága náà, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Zainab Gimba, níbẹ̀ ló ti pe àwọn alẹ́nulọ́rọ̀ ní ẹ̀ka ti ọ̀rọ̀ yìí wípé ẹ jẹ́ ká wójútùú sí ìṣòro yìí, torí wípé ó ti ń di gbọmọgbọmọ lórílẹ̀‐èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí ó ti ṣe wá sọ, ó ní àwọn ti wá ṣe iṣẹ́ ìwádìí. Ibi táwọn ṣe iṣẹ́ ìwádìí àwọn dé yìí, àwọn rí pé àwọn irin kan tí wọ́n jẹ́ ayédèrú tí wọn kò kájú òṣùwọ̀n, òun ni àwọn ènìyàn tí wọ́n ń gbé iṣẹ́ ilé kíkọ́ fún ni wọ́n ṣe àmúlò. Wọn ní kò wá tán síbẹ̀ o, àwọn tún rí wípé àwọn irin yìí ni wọ́n kó wọlé wìtìwìtì sí orílẹ̀-èdè Nàìjíríà lọ́sàn-án gangan, wọn ò bẹ̀rù o. Eléyìí ló fi ń ṣe ìpalára fún àwọn ilé tí wọ́n ń dà wó lulẹ̀ lójoojúmọ́ lórílẹ̀-èdè Nàìjíríà. Gimba wá sọ di mímọ̀ sí iwájú wípé ibi táwọn bá iṣẹ́ ìwádìí dé lásìkò yìí, tí ọwọ́ bá ba gbogbo àwọn kọ̀lọ̀rọ̀ sí ẹ̀dá tí wọ́n lọ́wọ́ sí irúfẹ́ ìwà ṣíṣe àmúlò irin tó jẹ́ ayédèrú yìí láti máa fi kọ́lé, àwọn yóò fi mú wọn káta òfin lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó wá sọ di mímọ̀ pé ẹ wò ó, ẹ̀yin tẹ́ wà ń bíbá ilé yìí, ẹ jẹ́ ká jókòó, ẹ jẹ́ ká sọ̀rọ̀ pọ̀, ẹ jẹ́ ká jíròrò lórí bí a ti ṣe wá ọ̀nà àbáyọ sí gbogbo àwọn ilé tó ń dà wó lulẹ̀ yìí. Ó ṣe bẹ́ẹ̀, ó rọ̀ wọ́n wípé ẹ dákun, ẹ dábọ̀, ẹ jẹ́ ká ṣe kíni, ẹ jẹ́ ká fi ọwọ́ sowọ́pọ̀ ní ibi tí ọ̀rọ̀ dé dúró yìí. Ẹ jẹ́ kí n sọ di mímọ̀ fún yín pé ǹjẹ́ jẹ́ mọ̀ pé àwọn gómìnà gómìnà kan ní ilẹ̀ Yorùbá ní apá gúúsù ìwọ̀ oòrùn orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n mà ti sọ̀rọ̀, wọ́n ti fi ohùn léde wípé ẹ wò ó, ohun tó ṣẹlẹ̀ nígbà EndSARS, àwọn kò ní fi àyè gba irúfẹ́ ìwọ́de náà kó tún ṣẹlẹ̀ mọ́ lórílẹ̀-èdè Nàìjíríà. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé àwọn gómìnà yìí ni wọ́n jẹ́ gómìnà ìpínlẹ̀ Èkó àti gómìnà ìpínlẹ̀ Èkìtì. Tá bá sọ̀rọ̀ nípa ìpínlẹ̀ Èkó, Babájídé Sanwó-Olú, àti gómìnà ìpínlẹ̀ Èkìtì, ìyẹn Ọ̀gbẹ́ni Bíọ́dún Oyèbánjí, ni wọ́n ti fi àná òde yìí sọ di mímọ̀ wípé àwọn kò ní fẹ́ jẹ́ kí ibi ìrírí tó ṣẹlẹ̀ nígbà EndSARS kírú ẹ̀ tó tún wáyé mọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí wọ́n ti sọ láti sọ ọ̀rọ̀ eléyìí ṣáájú nípa ti ìwọ́de tí ó ti gbìnàyà lórílẹ̀‐èdè Nàìjíríà, wọ́n sọ di mímọ̀ sí iwájú wípé eléyìí ní láti rí pé ètò ààbò ṣe bẹ́ẹ̀, ó fi ìdí múlẹ̀ àti ọ̀rọ̀ àlàáfíà ní apá gúúsù ìwọ̀ oòrùn orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ ní àná ní ilé ẹjọ́ gíga tó fìdí kalẹ̀ sí ìpínlẹ̀ Ògùn wípé wọ́n ti pa á láṣẹ fún gbogbo àwọn ènìyàn tí wọ́n ṣe agbátẹrù fún ìwọ́de tí wọ́n pè ní ẹ fi òpin sí ìṣèjọba tí kò dára lórílẹ̀-èdè Nàìjíríà, wípé kí wọ́n ṣe dẹ́ẹ̀dẹ́ o, kí wọ́n má ṣe ju ara wọn lọ ní gbogbo àwọn ìpínlẹ̀ mẹ́rẹ̀ẹ̀rin tí wọ́n fẹ́ ṣe ìwọ́de náà lórílẹ̀-èdè.
Nàìjíríà. Bákan náà ní àgbáríjọ àwọn akẹ́kọ̀ọ́ NANS lórílẹ̀‐èdè Nàìjíríà ẹ̀ka ti ìpínlẹ̀ Ògùn lánàá ni wọ́n ti sọ di mímọ̀ wípé àwọn ń tiwa o, àwọn ò ní bá wọn ṣe ìwọ́de èyí tó gbìnàyà lórílẹ̀‐èdè Nàìjíríà, èyí tí wọ́n fi ń tako ibi àti ìṣèjọba tí kò dára. Ẹni tí wọ́n ń ṣe gómìnà ìpínlẹ̀ Èkó, Babájídé Sanwó-Olú, òun ló wá ń bá àwọn ènìyàn sọ̀rọ̀ ní ìpínlẹ̀ Èkó lánàá. Ó ní ẹ wò ó, ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé ohun tí wọ́n bàjẹ́, ìpalára tí wọ́n ṣe nígbà EndSARS, a kò tí ì ṣe ìràpadà àwọn nǹkan iyebíye tí wọ́n bàjẹ́ nígbà náà, àti ṣe ìràpadà wọn títí di àkókò yìí. Gẹ́gẹ́ bí Babájídé Sanwó-Olú ti ṣe sí ìwé ìrántí kan ìṣẹ̀lẹ̀ EndSARS èyí tó wáyé nígbà náà, eléyìí ló fi wá sọ di mímọ̀ pé àní jẹ́ kí irúfẹ́ nǹkan báyìí kó tún ṣẹlẹ̀ mọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà. La ṣe ń ṣe gbogbo ohun tẹ́ yẹ ká ṣe nípa ti ètò ààbò àti àwọn nǹkan bí ìgbésẹ̀ tá à ń gbé lásìkò yìí láti rí pé gbogbo ẹ̀ ó lọ ní ìrọwọ́rẹsẹ̀ nípa ti ìwọ́de tí àwọn èèyàn kan ń ṣe lórílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà bẹ́ẹ̀ náà ló ṣe sọ nípa ti ìpínlẹ̀ Èkìtì láti ẹnu ẹni tí ń ṣe gómìnà ìpínlẹ̀ Èkìtì, Oyèbánjí, wípé gbogbo àwọn nǹkan wọ̀nyí bí ìwọ́de tó fẹ́ wáyé yìí ó lè ṣe ìpalára fún orílẹ̀-èdè Nàìjíríà tí a bá gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n lé lórí. Ẹ wò ó, àwọn gómìnà yìí wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn nínú ìwé ìròyìn Vanguard èyí tí ó jáde láàárọ̀ yìí gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sínú ìwé ìròyìn Daily Post níbi tí gómìnà kan ó mà ti ń sọ̀rọ̀, ó ti ń ké gbàjarè wípé ẹ gbà míì, ta ni aláṣẹ ní ìpínlẹ̀ yìí, kò yé mi mọ́. Gómìnà Abba Yusuf ti ìpínlẹ̀ Kano, òun ló ti ké gbàjarè sí ìwà tí àwọn ọlọ́pàá wù ní ìpínlẹ̀ rẹ̀. Níbẹ̀ ló ti fi ẹ̀sùn kan iléeṣẹ́ ọlọ́pàá wípé wọ́n kọ etí kún sí àṣẹ tí òun pa fún wọn nípa ti ọ̀rọ̀ ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà, pàápàá jùlọ ní ìpínlẹ̀ rẹ̀. Gómìnà yìí ló ti wá sọ di mímọ̀ nígbà tí ó fi àwọn ọ̀rọ̀ kan léde wípé ṣe rí àwọn àjọ elétò ààbò tó kù ní ìpínlẹ̀ rẹ̀, níṣe ni wọ́n fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú òun, ṣùgbọ́n ẹ̀rí tí àwọn ọlọ́pàá yẹn, àwọn fẹ́ ya ọmọ ìpáǹle láàrin àwọn aráabí yìí. Àṣẹ tóun pa fún wọn lójoojúmọ́, níṣe ni wọ́n máa ń tako àṣẹ yìí. Ó wá sọ di mímọ̀ pé wò ó, níbi tọ́rọ̀ dé dúró yìí, mo ní kí n fi ọ̀rọ̀ yìí léde ní o fún gbogbo àwọn ènìyàn tí ọ̀rọ̀ náà kàn lórílẹ̀‐èdè Nàìjíríà kí n tó gbé ìgbésẹ̀ tí mo fẹ́ gbé lọ́wọ́ ara mi. Gómìnà yìí ló ti wá rọ àwọn ọ̀dọ́ ìlú rẹ̀ wípé wò ó, ọmọ dáadáa lẹ́yìn jẹ́ tiyín o, ẹ ṣe dáadáa níbi ìwọ́de tẹ́ ẹ fẹ́ gùn lé yìí, pé ẹ̀tọ́ yín ni láti gùn lé ìwọ́de yìí lórílẹ̀‐èdè Nàìjíríà, ṣùgbọ́n ẹ má fi ba àwọn nǹkan kan jẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà àti ní ìpínlẹ̀ yìí. Ó wá sọ di mímọ̀ pé ìṣèjọba rẹ̀ ló ti gbọ́ sí gbogbo ẹ̀dùn ọkàn àwọn ará ìlú, a sì ti ṣetán pẹ̀lú ìjọba àpapọ̀ láti yanjú gbogbo àwọn nǹkan wọ̀nyí. Eléyìí ni gómìnà Abba Yusuf ti ìpínlẹ̀ Kano ó fi ké gbàjarè pé ẹ wò ó, àwọn ọlọ́pàá wọn kò gbọ́ràn sí mi lẹ́nu mọ́ o nípa ti àṣẹ èyí tí mò ń pa fún wọn níbo ní ilẹ̀ apá àríwá orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ jẹ́ kí n lọ sí ibi tí ọ̀rọ̀ kàn báyìí o. Ilẹ̀ Yorùbá ní ọ̀rọ̀ kàn báyìí o. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé àwọn ọba aládéládé ni wọ́n mà ti tò sẹ́yìn ọ̀rọ̀ tí ẹni tí ń ṣe ajìjàgbara ọmọ ilẹ̀ Yorùbá, ìyẹn Sunday Ìgbòho, wọ́n ti tò sí ẹ̀yìn rẹ̀ o lórí ọ̀rọ̀ kan tó sọ wípé àwọn ọmọ ilẹ̀ Yorùbá wọn ò ní bá wọn darapọ̀ mọ́ ìwọ́de tí ó fẹ́ wáyé tó ti gbìnàyà lórílẹ̀-èdè Nàìjíríà. Ẹgbẹ́ àwọn ọba ọba ní ilẹ̀ Yorùbá, Yorùbá Obas Forum, ni wọ́n ti ṣe ìpàdé ní àná òde yìí ní apá gúúsù ìwọ̀ oòrùn orílẹ̀-èdè Nàìjíríà ní ìpínlẹ̀ Ọ̀ṣun ni wọ́n ti ṣe ìpàdé náà, tí wọ́n sì pagi ìkìlọ̀ fún gbogbo àwọn ọ̀dọ́ ní ilẹ̀ Yorùbá wípé ẹ kò gbọ́dọ̀ darapọ̀ mọ́ ìwọ́de èyí tó fẹ́ gbìnàyà lórílẹ̀-èdè Nàìjíríà àbí èyí tó ti gbìnàyà lórílẹ̀-èdè Nàìjíríà. Àwọn ọba yìí ni wọ́n péjú pésẹ̀ síbi ìpàdé wọn ní ìlú Òṣogbo, olúùlú ìpínlẹ̀ Ọ̀ṣun ní àná òde yìí. Lẹ́yìn ìpàdé náà ni wọ́n wá fi àtẹ̀jáde léde. Níbẹ̀ ni wọ́n ti sọ di mímọ̀ nínú àtẹ̀jáde náà láti ọwọ́ ẹni tí ń ṣe alukoro fún ẹgbẹ́ náà wípé ẹ wò ó, níbi tọ́rọ̀ dé dúró yìí, a mọ ohun tí ẹ̀ ń là kọjá, a mọ ìṣòro yín, a mọ̀ kó ń dùn yín, ṣùgbọ́n tá a bá ní ká ro dídùn ẹ̀fọ̀n, a máa yúnra dé egun ni ọ̀rọ̀ tó wà lórílẹ̀‐èdè Nàìjíríà yìí. Ṣùgbọ́n ìwọ́de tẹ́ ẹ fẹ́ ṣe yìí kọ́ ní ọ̀nà àbáyọ. Ó yẹ kí Ẹ fi àyè lẹ̀ sí ìjíròrò pẹ̀lú ìjọba lórílẹ̀‐èdè Nàìjíríà láti lè sọ ẹ̀dùn ọkàn yín láì ṣe ìmúlò ìwọ́de alágbára lórílẹ̀‐èdè Nàìjíríà. Bẹ́ẹ̀ ni wọ́n wá sọ di mímọ̀ pé ẹ wò ó, gbogbo ẹ̀yin ọ̀dọ́, gbogbo ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire ní ilẹ̀ Yorùbá, ẹ gbọ́dọ̀ darapọ̀ mọ́ ìwọ́de yìí tí ó ti ṣe bẹ́ẹ̀ tó ti gbìnàyà lórílẹ̀‐èdè Nàìjíríà o. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ ní pé lótìtọ́ àti lódodo, a mọ̀ wípé gbogbo ohun tẹ́ ẹ fẹ́ ṣe yìí, ó ní ojúṣe, ó jẹ́ ojúṣe yín lórílẹ̀‐èdè Nàìjíríà gẹ́gẹ́ bó ti ṣe wà lábẹ́ ìwé òfin orílẹ̀‐èdè Nàìjíríà. Ṣùgbọ́n a rọ̀ yín, a bẹ̀ yín, ẹ jọ̀ọ́, fún ìlọsíwájú ilẹ̀ Yorùbá, fún ìlọsíwájú orílẹ̀‐èdè Nàìjíríà, ẹ má bá wọn ṣe ìwọ́de yìí láti rí i pé ẹ tako ìṣèjọba tó wà lórí oyè lásìkò yìí. Àwọn ọba ládéládé ní ilẹ̀ Yorùbá ni wọ́n ti dìde o. Wọ́n ní wọn kò gbọ́dọ̀ bá wọn darapọ̀ mọ́ ìwọ́de tí ó fẹ́ wáyé ní orílẹ̀-èdè Nàìjíríà lápapọ̀. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ lápapẹ̀ yẹn. Ẹ jẹ́ kí n tún wá sọ eléyìí di mímọ̀ fún yín pé àwọn ẹgbẹ́ Afẹ́nifẹ́re ní ilẹ̀ Yorùbá, àwọn náà gbóhùn sókè. Ohun tí wọ́n gbé sókè báyìí, wọ́n fi ń gbóríyìn fún ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ní látàrí bí wọ́n ṣe ṣe kíni, bí wọ́n ṣe mú àdínkù bá owó oúnjẹ, ìyẹn ìrẹsì, lórílẹ̀-èdè Nàìjíríà. Ẹgbẹ́ tó ṣe gbòógì ní ilẹ̀ Yorùbá, Afẹ́nifẹ́re, ni wọ́n ti fi àná ọjọ́rú ṣe ìgbóríyìn fún gómìnà ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ní pé lótìtọ́ àti lódodo, àwọn 50 kg ìrẹsì tẹ́ fẹ́ máa tà ní ₦40,000, ìyẹn 40,000 náírà, ó dà bẹ́ẹ̀, ó ti yàtọ̀ sí bí 80,000 tí wọ́n ń tà á ní ọjà fún wa. Wọ́n wá ṣe bẹ́ẹ̀, wọ́n kéde rẹ̀ nínú àtẹ̀jáde tí wọ́n fi léde láti ọwọ́ ẹni tí ń ṣe akọ̀wé gbogbogbò fún ìpolongo ẹgbẹ́ náà, Jàre Àjàyí, nígbẹ́ ẹgbẹ́ Afẹ́nifẹ́re wọ́n ti mọ iyì ìṣèjọba tó wà lórí oyè yìí, wọ́n sì ti ṣe bẹ́ẹ̀, wọ́n ti gbé oríyìn fún ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu látàrí ìṣọwọ́ bó ṣe ń tán ìṣòro ebi lórílẹ̀‐èdè Nàìjíríà, látàrí bó ṣe gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n láti rí pé gbogbo àwọn oúnjẹ tí wọ́n gbé wó lérí, ó kọ́kọ́ mú àdínkù bá wọn. Àwọn sì ní ìgbàgbọ́ pé láìpẹ́ láì jìnà yóò wá ojútùú sí gbogbo àwọn ìṣòro tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ebi lórílẹ̀‐èdè Nàìjíríà. Bákan náà ni wọ́n sọ di mímọ̀ fún gbogbo àwọn èèyàn tí wọ́n wà lẹ́yìn ìwọ́de tó wà lórílẹ̀‐èdè Nàìjíríà tí wọ́n ṣe lọ́wọ́lọ́wọ́ yìí pé ẹ tọwọ́ ọmọ yín bọ aṣọ o, ẹ má jẹ́ kí irú ìwọ́de yìí kó dá wàhálà sílẹ̀ káàkiri orílẹ̀‐èdè Nàìjíríà. Ẹgbẹ́ Afẹ́nifẹ́re, àwọn ni wọ́n fi eléyìí léde láti ṣe bẹ́ẹ̀ ṣe kóríyá fún ìṣèjọba tó wà lórí oyè báyìí, ìyẹn ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, látàrí bí wọ́n ṣe mú àdínkù bá owó ìrẹsì lórílẹ̀-èdè Nàìjíríà. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ ní apá abẹ̀yẹn. Àwọn Boko Haram, wọ́n mà tún patú ọwọ́ wọn. Kọ́lọ́run gbà wá lọ́wọ́ àwọn aráabí yìí, àwọn alágípòsí dáná tí wọ́n fẹ́ jẹ́ kí àlàáfíà kó jọba lórílẹ̀-èdè Nàìjíríà. Ẹ jẹ́ kí n sọ di mímọ̀ fún yín níbi tí ọ̀rọ̀ dé dúró yìí ní pé àwọn agbébọnrin tí a mọ̀ sí Boko Haram ni wọ́n mà ti ṣe ìkọlù sí àwọn agbègbè kan tó jẹ́ agbègbè mẹ́rin ní ìjọba ìbílẹ̀ Tarmuwa ní ìpínlẹ̀ Yobe. Gẹ́gẹ́ bí ìròyìn ti ṣe sọ di mímọ̀, wọ́n ní àwọn aráabí yìí ni wọ́n ya bo àwọn aráabí yìí tí wọ́n sì ṣekú pa àwọn ènìyàn méjì, tí wọ́n sì ṣe ìpalára fún ènìyàn márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀ níbi ìkọlù wọn. Gẹ́gẹ́ bí ẹni tí ń ṣe adarí àgbà fún àjọ ìpè pàjáwìrì ní ìpínlẹ̀ Yobe, Ọ̀gbẹ́ni Muhammed Oje, ṣe sọ di mímọ̀ láti jábọ̀ bí ìṣòro bí ìkọlù náà ṣe dé dúró. Ó ní ẹ wò ó, ó bani nínú jẹ́ púpọ̀ wípé ọ̀pọ̀ ẹ̀mí ló pàdánù, ṣùgbọ́n èyí tí àwọn ní àkọsílẹ̀ fún ní ènìyàn méjì àti àwọn ènìyàn tí wọ́n ṣe ìpalára fún lọ́pọ̀lọpọ̀ níbi ìkọlù náà. Ẹ wò ó, wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn o lórí ìwà tí àwọn ẹgbẹ́ Boko Haram yìí tí wọ́n tún ra wọlé lórílẹ̀‐èdè Nàìjíríà. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ lápá abẹ́yẹn nípa ti ìròyìn àwọn Boko Haram ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ jẹ́ ká tún lọ sókè lọ́hùn, ká tún lọ fìyẹn gbé àlejò wa, ẹni tá à ń wá lọ ọ̀nà láǹkó, ẹni tẹ́ ń retí náà, òun náà ni wọ́n máa bá wa ṣe bẹ́ẹ̀ yànnàná ìròyìn yẹn lénìí ni kò ní dọ̀la. Ẹ wò ó, ẹ gbọ́dọ̀ má mi ṣe ọ̀, à ń bọ̀.
Tó jẹ́ yàjóyàjó ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, Máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, èdùn òkè ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kín bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá gbàgede ìmọ̀ television station tí dòde.
Friends, they are here to protect lives and the property.
Of course, yes.
We are not here to attack anybody.
Of course, yes.
We are not here to attack anybody.
Yes, of course.
We are here to express our grievances. And we are here to raise the conscience and to conscientize the man.
Olè! Jagaban! Olè! Tinubu! Olè!
They are our friends. They are here to protect lives and the property.
Of course, yes.
We are not here to attack anybody.
Of course, yes.
We are not here to attack anybody.
Yes, of course.
We are here to express our grievances. And we are here to raise the conscience and to conscientize the mind of the Nigerian government.
Yes, sir.
They must arise.
Yes.
Nigeria government must arise.
Yes.
Nigeria government must arise.
Yes.
Nigeria is not a zoo.
Yes.
Nigeria is not a jungle.
Yes.
Nigeria is not a place where they can claim lives anyhow.
Yes.
Many people are dropping dead.
Yes.
We want to call the Nigerian president and the governor of respective states, please arise.
Yes.
People are dying every day.
Of course, yes.
People are dropping dead in the hospital.
Yes.
We have different general hospitals that have privatized. When people sick, you cannot walk in them.
Yes.
Food has skyrocketed in the market.
Yes.
People cannot fill the 3 square meal.
Of course.
The riches are also cry.
Yes.
If I'm comfortable in my house, what about my neighborhood?
Of course.
Who is your neighbors? Who is your neighbor? Somebody who's directly connected to you.
Yes.
Somebody who's living beside you.
Yes.
Somebody, your friend, even your neighbor, your sister, your sibling. They cannot even afford to eat one square meal. And our government are there and folded up their hands. Their children, they can travel three times to overseas, three times in a week.
Yes.
Poor people, the National Assembly said, let the people breathe. They didn't allow us to breathe. Please, National Assembly, please arise. We are tired of the democracy of Nigeria. All the institutions of the democracy, they have been crippled. Can you please say we are waiting? We are all protesters here. We got started this place this morning to have exchanged my pleasantry with police. They have been cooperating. Exactly. Even when I saw them this morning, I cracked a joke with them. I said, "Are you not the protesters?" They were warming up. But we could see at the gate of Gani Fawehinmi Freedom Park, the place is locked up. The place is full of grasses. How many protesters can stand there? We could see the security apparatus here block all the place. Even with this other signal, is this how the protest should be conducted in Nigeria?
No! Not at all.
The fact that they are here to protect us, the fact that they are our friends, they never attacked us.
Yes.
People are even scared to come out.
Exactly.
I left my house after 6 this morning. I said, even we fought. And I also want to be glad I could see my brother here who has addressed the press.
Anybody that dares this protest today,
Ẹ káàbọ̀ padà Sí abala tó kọ́gun sórí ètò Ojúmọ́ Aláyọ̀ níkànnì amóhùnmáwòrán BGI TV. Àwọn fọ́nrán tẹ́ tí wò lọ́lọ́kọ̀ òjọ̀kan yẹn, òun ní láti fi sọ di mímọ̀ fún yín pé ìwọ́de tí ó ṣe bẹ́ẹ̀ tí wọ́n ṣe ìpalẹ̀mọ́ rẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà ó ti gbìnàyà o. Gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀, òun lẹ́rìn lọ́lọ́kọ̀ òjọ̀kan ti ìpínlẹ̀ Èkó lẹ́rìn yẹn. Àwọn ẹ̀ka tó kù lórílẹ̀‐èdè Nàìjíríà á máa mú wọn wá fún yín lọ́lọ́kọ̀ òjọ̀kan lórí ètò wa níkànnì amóhùnmáwòrán BGI TV. Ẹ wo, tẹ́ bá wo ẹ̀gbẹ́ mi, ẹ rí i pé òdú ni wọ́n, wọ̀n kì í ṣe àìmọ̀ fólókò. Wọ́n ti wà nílé agodo pẹ̀lú mi ní èní láti bá wa yànnàná bí nǹkan ṣe dé dúró àti láti bá wa pẹ̀kẹ́lù ìròyìn èyí tá a ti mú wá sí etí ìgbọ̀nyín láàárọ̀ yìí. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ láti ibi. Èmi mọ̀ yín, àwọn aráalé kan tí wọ́n bá ṣẹ̀ṣẹ̀ ń wò wọ́n lè má mọ̀ yín. Ẹ jọ̀ọ́, ẹ bá mi dárúkọ yín fún wọn.
Mo kí gbogbo ojú tó ń wò mí káàkiri ayé, mo kí wa lọ́kùnrin lóbìnrin lọ́mọdé lágbà nínú ilé yìí. Orúkọ tèmi mi ò rò pé tó mú mọ́. Orúkọ tèmi láláwìyé Adébáyọ̀ Sàbúrì, ọmọ bàbá tíṣà lábẹ́òkúta, ẹni tí gbogbo yín mọ̀ sí Bàbá Gbàgede Ìmọ̀. Mo kí wa pé ojúmọ́ re, ojúmọ́ aláyọ̀ náà ló mọ́ wa nínú oṣù tuntun, lọ́jọ́ tuntun, níjọ́ tuntun, nígbà gbogbo nígbà tí nǹkan tuntun ṣẹlẹ̀, òun náà ni ó máa ṣẹlẹ̀ sí wa ní dáadáa. Àmín.
Láì dènà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọpọ̀lọpọ̀ jù, ẹ ti rí àwọn fọ́nrán àwọn tá a mú wá fún yín lójú amóhùnmáwòrán yín yẹn. Ẹ jẹ́ ká ti bẹ̀rẹ̀. Kí ni èròǹgbà yín lórí ìwọ́de èyí tó gbìnàyà lónìí?
Àkọ́kọ́ náà, ẹ jẹ́ kí kinní kan kọ́kọ́ yé wa. Àwọn méjì tí wọ́n jẹ́ olórí àwa Yorùbá tá à ń jà fún ilẹ̀ Yorùbá, Yorùbá Nation, àwọn méjèèjì ti sọ̀rọ̀ pé kò sí tó kan àwa pẹ̀lú ìwọ́de tó ń ṣe. Ìgbòho sọ̀rọ̀ lánàá pé kò sí tó kan wa, kò sí tó kan àwọn ọmọ Yorùbá. Kì í ṣe gbogbo ọmọ Yorùbá o, gbogbo ọmọ Yorùbá tó ń jàjàgbara fún Yorùbá Nation. Ó ní kò sí tó kan Yorùbá Nation, ló kan àwa. Gbogbo tó ń ṣe Nàìjíríà, we are less concerned. Ẹlẹ́ẹ̀kejì ni pé bàbá Bánjí Akíntóyè náà tún sọ̀rọ̀. Kódà mo tiẹ̀ gbọ́ pọ́n ní Wàsíù Àyìndé, wọ́n ló sọ̀rọ̀ sí bàbá Bánjí Akíntóyè. Bẹ́ẹ̀ ni, nítorí pé yẹn sọ pé kò sí tó kàn wá pẹ̀lú n tó ṣẹlẹ̀ Nàìjíríà, ọ̀rọ̀ Nàìjíríà, Nàìjíríà ló ní. Gbogbo wọn wọ́de, wọn wọ́de, kò kàn wá. N tó kàn wá ní Yorùbá Nation. Mo gbọ́, mo gbọ́ ní o, mo dẹ̀ rí fídíò tẹ́ni yẹn ṣe lé lórí pé Wàsíù Àyìndé pé bàbá Bánjí Akíntóyè ní Bánjí Akíntóyè yà, mo tẹ́ni yẹn dẹ̀ dá lóhùn níbẹ̀. So kíní kan bà mí nínú jẹ́ fáwọn ọmọ Yorùbá.
Ẹ ṣáà wò.
Nígbà tí mo rí àwọn list kan táwọn tán fẹ́ protest tí wọ́n kọ sí government pé wọ́n kọ sọ́gà ọlọ́pàá páwọn ibi táwọn ti fẹ́ protest, ibì kan ṣo ló jẹ́ north tó wà ńbẹ̀, which is Abuja. Kò sí South East, ọmọ Yíbò kò sílẹ̀ wọ́n ń bẹ̀ rárá, kò sorúkọ South East ń bẹ̀ rárá. Ẹ máa ṣọ́ o, tílẹ̀ máa fi ṣúlẹ̀ ní, tẹ́ ẹ bá rí fídíò kan tó jáde láti ilẹ̀ Yíbò, ẹ lè rí. Àwọn Yíbò tó rọ́ wá sẹ́kọ̀ọ́, wọ́n wá protest lẹ́kọ̀ọ́. Ṣé Èkó nílùú bàbá wọn ni? Ṣé Èkó nílùú bàbá Yíbò ni? Ṣé bá lejò ni wọ́n ní lẹ́kọ̀ọ́? Wọ́n gbà wọ́n lálejò síbẹ̀ pé kán ṣiṣẹ́ ń bẹ̀ ni. 90% àwọn tó máa protest lẹ́kọ̀ọ́ báyìí, Ìgbò náà máa jẹ́ àwọn àtọ̀húnrìnwá tí Lagos State gbà wọ́n láàyè kan gbé bẹ́ẹ̀. Kí wọ́n lọ lu bàbá wọn lọ protest, kan lọ dà nǹkan rú ń bẹ̀ náà. Nígbà táwọn ẹni yẹn máa kọ list, wọ́n kọ Lagos State, wọ́n kọ Òṣogbo, wọ́n kọ Ìbàdàn, ìlú mẹ́ta tọ̀ntọ̀n: Lagos, Òṣogbo, Ìbàdàn, ìlú mẹ́ta láàrin ilẹ̀ Yorùbá. Wọ́n wá kọ Àbújá, wọ́n kọ ibìkan ní South South. Wọ́n ò kọlẹ̀ Yíbò rárá, wọ́n ò dẹ̀ kọlẹ̀ Haúsá. So is that one Nigeria? Definitely they have target. Then tẹ́ ẹ bá wo fídíò tá a fi wọlé yìí, ẹ gbọ́ nǹkan tí wọ́n ń pariwo nú ẹ̀. Ṣé orin solidarity nìyẹn? Ṣé orin ebi ń pa wá nìyẹn? Orin Tinubu olè? Ṣé orin pébi ń pa wá nìyẹn? Èyí tí mò ń sọ látijọ́ yìí ní ìbẹ̀rẹ̀ kí protest tó bẹ̀rẹ̀ fáwọn ọmọ Yorùbá nìyẹn pé kò sẹ́ni tó ní kí Yorùbá má protest, ṣùgbọ́n ẹ jẹ́ ká ṣí ọpọlọ wa sílẹ̀, kó má já wa láà máa ran àwọn tí wọ́n fẹ́ lé àwa Yorùbá kúrò, tó tún fẹ́ kó wa sóko ẹrú lẹ́lẹ́ẹ̀kejì, kó má já wa láà máa ràn wọ́n lọ́wọ́ láti gbàjọba. They have target. Mo fọlọ́run ṣẹlẹ́rìí pé tó bá jẹ́ pé tìtorí pé bí ń pa wá ni wọ́n ṣe fẹ́ organize Protest ni. It is very welcome. Kò sí rọ́ńbẹ́ pé bí ń pa ọmọ Nàìjíríà, àmọ́ wọ́n ní motive, wọ́n ní nǹkan tó ń gbà lérò, tó ń gbà lérò yẹn kẹ̀rẹ́. Wọ́n fẹ́ fi da ìjọba rú, wọ́n fẹ́ lé Tinubu kúrò bẹ́ẹ̀. Ọmọ Yorùbá ti wá, wọ́n fẹ́ lé dànù. Either kan fi Fúlàní sí tàbí kan fi Yíbò sí. That is their plan. Tí Yorùbá bá kúrò, ṣáwa ọmọ Yorùbá lè gba Yorùbá Nation?
Ọ̀nà kan nìyẹn.
In tó kun àwa ní Yorùbá Nation. In táwa gbé dání ní Yorùbá Nation. In tó jẹ́ top priority lẹ́mìí tiwa, Yorùbá Nation ni. So gbogbo afẹ́ change ìjọba, Tinubu must go, kíní kọ̀ọ̀kọ́ kún àwa. Ẹ tó sì jẹ́ ẹni tí gbogbo wa gbé síwájú, tó jẹ́ ọ̀gá gbogbo wa nínú Yorùbá Nation, àwọn méjì tá a acknowledge as leaders, àwọn méjì ti sọ tinú wọn lánàá fún wa pé they are less concerned. If you follow them, you are on your own. Tó bá ti lè farawé wọn, you are on your own. Tó bá jẹ́ pé kí wọ́n yọ subsidy, ẹ kẹ́ ẹ ṣe ètò tó jẹ́ wọn fi wà yanturu, kẹ́ ẹ bá wa ṣètò ná kí iná máa tàn, kẹ́ ẹ bá wa ṣètò omi kómi máa yọ, kẹ́ ẹ ṣètò lu ẹ kí títì gerege wà. Nígbà tí èèyàn ò ya wèrè, kí làwa ń fẹ́ tẹ́lẹ̀? Ìta ń tọrọ lọ́dọ̀ ìjọba nìyẹn. Tá a bá wá fi ẹ̀hónú rú ẹ̀ hàn péjọba o, ebi ń pa wá o, àrí títì rí o, àrómi o, àríná o, subsidy yẹn yọ dànù o, torí pé ẹ wo iye tá a rẹ epo lánàá, epo ₦99,000 lára iléeṣẹ́ ìlànà, 1,000 péré ló dín ní 100,000 epo. Èní ní Thursday, tó bá máa fi di Tuesday, ó ti tán. Ẹ níjọba tó lọ́ba tó níjòyè, tó bá jẹ́ irú ẹ̀ ni wọ́n bá wa jà fún, ẹ bá inú tiwa náà dùn, torí pé nígbà tá a ṣe bẹ̀rẹ̀ iléeṣẹ́ yìí, 7,000 péré láàrin epo kegs mẹ́ta olódi ń tà lọ́rọ̀ epo 99,000 yẹn. Tó bá wá ń bá wa jarú ẹ̀ wípé ó yá o, ẹ jẹ́ kí gbogbo yẹn lọlẹ̀ o, kí diesel di 400, kí petrol padà sí ₦100. Kódà channel wa yà máa pariwo korokorokoro ní péjọba àfikẹ́ gbọ́ràn o. Àmọ́ tí wọ́n gbé dání ọ̀tọ̀, n tó ń jẹ wá ń yá ọ̀tọ̀. Àwọn táwa dẹ̀ rí tí wọ́n ń fohùn léde lórí ọ̀rọ̀ protest yẹn, àwọn tí wọ́n jọ dupò pẹ̀lú Tinubu ni. Ẹ jọ, ẹni tá a wá gbé sánlẹ̀ nùjà, oríire wo ló fẹ́ kọ̀ kí wá? Ìyẹn lèmi ṣe ń sọ pé kí ọmọ Yorùbá ká lajú, shine your eyes, kó má já wà fúnra wa la máa fọwọ́ ara wa lọ bá wọn fọwọ́ ṣe tí ò yẹ ká ṣe. Tó bá jẹ́ pé lóòótọ́ lóòótọ́ la nígbàgbọ́ pé leader wa òun ni Sunday Igboho jẹ́, leader wa ni bàbá Bánjí Akíntóyè jẹ́ o, n tí wọ́n sọ yẹn abẹ́gẹ́, ohun tí wọ́n sọ yẹn, kò yẹ ká rí anybody tó lóun jíjà agbára fún Yorùbá Nation, kò yẹ kí kámẹ́rà gbé wọn báyìí pé èmi náà bá wọn participate in protest. We are less concerned. Tó bá fẹ́ ṣe protest pé bí ń pa wá, kán pè wá, wá wà lé. Ṣùgbọ́n protest pé Tinubu ò lè tá à ń gbọ́ yìí, àhẹ́hùn o, èmi ò bá wọn lọ́wọ́ sí i, bá wọn lọ́wọ́ sí.
Ohun lẹ ti yànnà náà yìí pé èyí tí wọ́n fi ń pariwo Tinubu olè, àwọn tí igun Yorùbá Nation wọn kò Ẹ jẹ́ ká wá ti bí ìwò látìgbà tí ààrẹ yìí, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti gorí àlééfà, àwọn èèyàn kan sọ wípé ó ní èròǹgbà rere fún orílẹ̀-èdè Nàìjíríà, ṣùgbọ́n àwọn ènìyàn tó kó tira àwọn ni wọn kò fún láàyè láti jẹ́ kí àwọn nǹkan tó ní gẹ́gẹ́ bí àlá rere fún orílẹ̀-èdè Nàìjíríà láti wá sí ìmúṣẹ.
Bẹ́ẹ̀ni. Wọn ò lọ́wọ́ sí rárá. Fẹ́lẹ́.
Ṣóòtítọ́ ni?
Fẹ́lẹ́, ẹ ṣeun. Ṣé rí ìjọba tó wà ń bẹ̀ yìí, ìjọba tí mi mọ̀ ó, bóyá bàbá yẹn prepare kó tó di president, mi lè sọ. Ìjọba yẹn jìnnà sàráàlú pọ̀ jù. Ẹ wo ìjọba Buhari, Lai Muhammed, àbí kí ni bàbá yẹn jẹ́? Ó ní Minister of Information nígbà yẹn. Àti ìtójú òótọ́ àti ìtójẹ́rọ́ lẹ́ẹ̀ máa gbọ́ tí Láyé ó máa pariwo lójoojúmọ́, débi páwọn èèyàn sọ di Láíláí Muhammed. Àti ìtójẹ́rọ́ o, àti ìtójú òótọ́ o, ṣé Tinubu ò ní Minister for Information ni? Ìjọba yẹn jìnnà sàráàlú pọ̀ jù. Gbogbo programs tí wọ́n ń ṣe tó fẹ́ fi alleviate wàhálà wa, Tó fẹ́ fi ṣe dẹ̀kùn fún wa, á gbọ́, kò hàn sáráàlú. Ebi ń pa wá yẹn ló hàn sáwa. Òyìnbó dẹ̀ ní an hungry man is an angry man. Ẹni tí yà ń jẹ kò gbọ́kàn mọ́, ẹni tẹ́bí ń pa ò gbọ́kàn mọ́. Bébí bá pààyàn tó lọ́sẹ̀ ń kiri, inú kọ́ la kọ́ fọkà tó fọ̀tà. Ní tó ṣẹlẹ̀, ìjọba yẹn nídìí láti padà lọ sí drawing board, kí wọ́n lọ strategize lórí báwo ni àwọn èèyàn ṣe, báwo níjọba àwọn ṣe máa máa communicate aráàlú tí wọ́n máa máa pa. Mo sọ nínú program mi ní ìjẹta wípé National Orientation Agency lábẹ́ Tinubu yìí, wọ́n lack, wọ́n work, wọ́n ṣiṣẹ́, because láyé Goodluck Jonathan, National Orientation Agency nígbà yẹn, máa náà ga báyẹn tó jó lórí wọn, ọmọ Abẹ́òkúta ni. Mo rántí bàbá yẹn pa. Kódà National Orientation Agency nígbà yẹn, NOA, àsìkò yẹn láyé mọ̀ pé parastatals kan wà tó jẹ́ NOA lásìkò Goodluck Jonathan.
Iṣẹ́ tí wọ́n ṣe.
Ẹni yẹn kò kán tó ṣe anything, National Orientation Agency ta pariwo ẹ̀ síta. Oríṣiríṣi any policy tíjọba bá máa ṣe, wọ́n á ti pariwo ẹ̀. Gbèsè tíjọba bá ń gbé, wọ́n á ti máa àwọn nǹkan yẹn níjọba yìí need. Mo rí write up kan lẹ́nìí, irọ́ ni òótọ́ ni mi lè sọ, ní tó jẹ́ pé foreign debt wa, bíjọba tó wà bẹ́ẹ̀ ṣe bá wa dínkù, bó ṣe jẹ́ pé foreign reserve wa, bíjọba tó wà bẹ́ẹ̀ ṣe bá wa increase ẹ̀ lékún. Mi wá lè sọ bóyá òótọ́ ni, bóyá irọ́ ni, ṣùgbọ́n ṣó yẹ kó jẹ́ inú ibi tán ti kọ́ yẹn láti máa máa rí?
Ìyẹn kan.
Láyé Ọbásanjọ́, ọmọdé lè sọ iye tí foreign debt wa jẹ́, torí pé Okonjo Iweala tó jẹ́ mínísítà ń gbà yẹn, ó ń pariwo torótoró ni. Àwọn tí Tinubu kó mọ́ra lọ́tẹ̀ yìí, wọn ò pariwo yẹn tó, wọn ò pariwo yẹn tó.
Àwọn gómìnà náà tí wọ́n fi ṣe
Ẹ tiẹ̀ má lọ sí tàwọn yẹn. No go area làwọn governors wa, pàápàá jùlọ àwọn governors wa lẹ̀ Yorùbá.
Tí wọ́n tún jẹ́ ọmọ bíbí ilẹ̀ Yorùbá.
Mi ò ní apology láti sọ, mi ò tọrọ dáríjì láti sọ bẹ́ẹ̀. Àwọn governors ilẹ̀ Yorùbá wa, mi ì lè sọ páfi, mi ì lè sọ páfẹ́ léyìí ló ń ṣiṣẹ́. Gbogbo wọn dọ́gba bí ìrẹsì ni. Ẹ máa ṣọ́ rice, the same size náà máa ń jẹ́, wọ́n máa ń dọ́gba ni. Wọ́n jọ kórì kan náà papọ̀ ní agolo bíi sardine ni. Àwọn governors wa lẹ̀ Yorùbá o, wọ́n sọ òburú, wọn ya dánìkànjẹ́ débi pé ẹ gbogbo òkè gbogbo wa ń rí nǹkan táwọn northerners tí wọ́n ń ṣe, tí wọ́n ń fáwọn èèyàn wọn ní lóúnjẹ, tí wọ́n ń pọ́njẹ, ìjọba ń fi rán wọn, wọ́n ń pín àǹfojú ara wa rí.
Tí wọ́n ń ṣe, bẹ́ẹ̀ ni.
Ibo làwọn ti ilẹ̀ Yorùbá wa kò sí?
Ìbéèrè ńlá.
Níbo náà kò sí? Èmi wà ní landlord association nígbà kòrò. Àní ṣíbí ṣíbí mo ń fi ṣe yẹ̀yẹ́ lọ́dún yẹn wípé tó pẹ̀lú oúnjẹ tí wọ́n fún wa nígbà náà, oúnjẹ tí wọ́n fún community wa ò ṣe é gbọ́ sétí. A dẹ̀ ń fojú ara wa ráwọn colleagues wa ní north. Governor kan dìdí gbé wheelbarrow wheelbarrow kọ̀ọ̀kan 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 fáwọn aráàlú ni tí wọ́n ń tì lọ létí dùnú tí dùnú tí dùnú tí dùnú, oúnjẹ, rice, ẹ̀wà, gbogbo tún fowó sí. Níbo ni, báwo ni ìnàkí ṣe sorí tọ́bọ̀ ṣe? Kí ló ṣẹlẹ̀ sáwọn northerners yẹn tí ò ṣẹlẹ̀ sáwa tá a wà bí?
Ẹ wá wo ibo ló ti wọ́ wá, àwọn wo ni igi wọ́rọ́kọ́
Kò sí nǹkan tó ń tẹ̀lẹ̀ ju pé ṣe é rí ìran Yorùbá, ìran Yorùbá, ah, nǹkan ṣe wá àmọ́ ni o. Nǹkan ṣe wá àmọ́ ni. Ṣé bóun náà ló ṣẹlẹ̀ yìí? Ọmọ wa débẹ̀, ó lọ́dún kan, lóòótọ́ lóòótọ́, òun náà ní lọ́wọ́ dìsẹ̀rù, ká sóòótọ́ ọ̀rọ̀, ká sóòótọ́.
Wọ́n tilẹ̀ sọ wípé àtìgbà tó ti yọ owó ìrànwọ́ orí epo, ibẹ̀ ni wàhálà ti wọ́ wá.
Mistake láyé àtọ̀run tí Tinubu ṣe nìyẹn nígbèsí ayé.
Ṣé a máa sọ pé kò tẹ́lẹ̀ ní?
Bó ṣe Ṣe mọ̀ pé Tinubu náà wà níjọba?
Bẹ́ẹ̀, nígbà tó
Ó fojú ara ẹ̀ rí, ó mọ ibi tọ́rọ̀ yẹn ti wọ́ wa. Òun wá rò pé nígbà tó òun yóò fẹ́ correct immediately, bẹ́ẹ̀ dẹ̀ kọ́. Governor tó jẹ sẹ́yìn, ó yàtọ̀ sí president tó ṣẹ̀ jẹ́ sí. Governor state kan péré ni.
Ó yàtọ̀ sí odidi.
Ṣùgbọ́n gbogbo Nàìjíríà lélẹ́yìí. Governance governor ó yàtọ̀ sí governance ìṣèlú governor, yàtọ̀ sí ìṣèlú ti ìjọba àpapọ̀. Ó ṣe ló yẹ kí ó sì kọ́kọ́ farabalẹ̀, kó kọ́kọ́ wọlé ná, kó kọ́kọ́ study economy wa, kó kọ́kọ́ fojú ara ẹ̀ rí pé báyìí ló ṣe rí, báyìí kásà, báyìí káwòdì. Kò sí bó ṣe lè rí tó ń gbà tó wà ń ta tó máa dàbí bó ṣe rí sí ìgbà tó wà nílé.
Kò yẹ kó announce kìíní yẹn gbàrà níjọ́ kan ṣo yẹn. A sì kọ́kọ́ lò bí oṣù 2, 3, a sì kọ́ fi wo sàkún.
Bí nǹkan ṣe fẹ́ rí
Ṣé lóòótọ́ ni tí mo rí ń ta? Ṣé bó ṣe rí ní lóòótọ́? Ó dáa, tá a bá yọ, báwo ló ṣe máa rí lára aráàlú? Tó bá jẹ́ pé lóòótọ́ níjọba yẹn nífẹ̀ẹ́ àwọn aráàlú tó fi wá sọ́kàn. Mo rò bóyá yìí, tó bá jẹ́ lóòótọ́ níjọba yẹn nífẹ̀ẹ́ aráàlú tó dẹ̀ fi wá sọ́kàn, wọ́n á kọ́kọ́ bó ṣe wọlé yẹn, á lò bí oṣù 2, 3, á máa fi study níbo náà ti ń jẹ́kọ̀ọ́ ìbúbo náà ti ń rówó yẹn, ṣé báyìí ní òkè, tá a bá yọ dànù, kí ló fẹ́ ṣẹlẹ̀ sàráàlú? Kí ni bó la máa bá yọ tó ń pè ní palliative? Owó tá a bá wá rí yẹn, kí bó la fẹ́ ná sí? Báwo la ṣe máa ná? Gbogbo yẹn níṣẹ́ gọ́ọ̀mẹ̀ntì ìníyẹn ló ti lòun ti máa wá wò. Oṣù 6 ló fẹ́ fi ṣe ni o, ọdún kan ló fẹ́ fi ṣe ni o, débi pé báyìí táì tó bá máa announce pé òun yọ báyìí, kò tiẹ̀ ní jọ ojú fún àwọn aráàlú.
Ní mí wá.
Mímí yẹn kan ò ní mí wá. Àmọ́ pẹ̀lú tóhun tìfọn náà, bó ti ṣe òun kò rí yí, bíbẹ́ orí dànù kọ́ lóògùn orí fífọ́. Oògùn là á lò sí. Oògùn wo ni oògùn? Kí gbogbo wa kóra wa jọ ká béèrè lọ́wọ́ Tinubu tá a fẹ́, ṣùgbọ́n kì í ṣe ká máa wá pariwo pé dandan àgbọ́dọ̀ lé dànù. Bẹ́ẹ̀ bá ṣe bẹ́ẹ̀, oògùn abẹ́lẹ̀ kógun má bẹ́ẹ̀lẹ̀, torí tógun bá bẹ́ẹ̀lẹ̀, àwa sì wà Nàìjíríà. Gbogbo dialogue tá a fẹ́ ṣe ò ní sáyè. Ìyẹn àwa Yorùbá Nation mò ń sọ o.
Àgbọ́yé.
Bó ṣe rí nìyẹn.
Ó dá ẹ, àti wí àti wí àti sọ, àdúrà wa ni pé kí wọ́n gbọ́. Kí lẹ́yìn wá rò wípé ṣé nǹkan bíi èso rere ṣó lè ti bí ìwọ́de tó ń lọ ṣó lè jáde?
Mo fọlọ́ búra, Kò lè ṣe èso kankan bẹ́ẹ̀. The reason has been defeated ever before they take the action. Ìdí tó fẹ́ fi ṣe ti wà defeated. Wọ́n ti fún ìjọba ní bad impression lé lórí síwájú kan tó bẹ̀rẹ̀.
Impression pé nǹkan tó fẹ́ ṣe
Kódà kàtí ẹ̀ wà ní wọ́n ní good intention, bí wọ́n ṣe gbé gbà yẹn, yóò bá bọ̀ wọ́n ní àìfẹ̀lẹ̀kẹ́ bòsí ní òjà rẹ̀ nìkan àbánijó. Gbogbo tóun kan wá ṣe láyé o, ìjọba ò lè gbọ́ yé. Ẹ sà, òyìnbó kan ní, "You cannot criticize me and you expect me to listen to you. You cannot criticize me and you tell me you are correcting me." O ò lè takò mi kó o sọ pé òfin tún mi ṣe. Ọ̀tọ̀ la tún ṣe, ọ̀tọ̀ la takò. Àtakò ni wọ́n ń ṣe fúnjọba tó wà ní lóde yìí, kì í ṣe àtúnṣe ni wọ́n ń wá. Tó bá wá àtúnṣe ni wọ́n mọ bọ́n ṣe lè ṣe sórí tá à ń gbọ́ tó ń kọ yẹn ṣó dáa. Ẹjọ́ máa wà lórí oyè, àwọn tó láwọn béèrè nǹkan lọ́mí á máa pariwo kíní kò lè, inú mi á wá dùn. So bó ṣe ń ṣe rí, tá a bá fẹ̀lẹ̀ ké bòsí, kí ló dé? Ààrẹ ní bá wa jò, ebi ń pa wá lóòótọ́, òrùgbẹ́ngbẹ́ wá, orí ń fọ́ wa, gbogbo ẹ̀ ṣe wá fine. Ẹ̀dẹ̀ fẹ́ fẹ̀hónú hàn, ìfẹ̀hónú hàn wà ní òfin Nàìjíríà. Kódà, let me tell you, kì í ṣe aráàlú sí ìjọba nìkan. Employee and business admin lèmi ṣe léèwé, business administration mo ṣe léèwé. Wọ́n pe kinní kan ní employee and employer association, ìṣepọ̀ láàrin ẹni tó gbani síṣẹ́ àtàwọn tá a gbà síṣẹ́. Ààrẹ protest wà bẹ́ẹ̀, ibẹ̀ gan ló ti jáde. Àárín labour sí ọ̀gá ní protest ti jáde. Ara nǹkan tí àwọn tá a gbà síṣẹ́ fi lè fẹ̀hónú hàn, protest wà ń bẹ̀, ìwọ́de wà ń bẹ̀, oríṣiríṣi protest ló wá wà. A lè wọ́de, wọ́n pè kan ní protest, irú tán ṣe Peaceful protest ó wà bẹ́ẹ̀.
Peaceful protest.
Then nìkan wà, sitting protest. Ẹ máa jókòó pé mi ò à ní ṣiṣẹ́, wọ́n á wá bí iṣẹ́ o, wọ́n á wá jókòó, gbogbo á yarí.
Ṣiṣẹ́.
Ó kúkú ó kú rọrùn ká fipá mẹ́ṣin dódò, kò rọrùn ká
Fipá fún lómi mu.
Ẹ lè sack gbogbo wa at the same time, látòrí ọ̀gá dórí àwa ọmọọṣẹ́. Ẹ lè sack gbogbo wa lẹ́ẹ̀kan ṣo. Àwọn management àwa wá bá ẹ̀wọ̀n tó jẹ́ union leaders pé máa bọ̀ ìwọlé wa, kí lẹ fẹ́? Protest máa ń ọ̀nà ní láti fi ẹ̀hónú wa hàn sí ìjọba tàbí sí àwọn tí wọ́n gbà wá síṣẹ́ tán jọ̀gá wa. Tẹ́ ẹ bá ń fẹnu sọ́tàn bá gbọ́, ńgbẹ́ bá ṣe protest, tẹ́ ẹ ṣe fẹ̀hónú hàn yẹn, wọ́n á listen sí yín pé kí ló, torí pé in tó yẹ kó lọ ò lọ déédéé. Ìjọba mọye táwọn máa lùsì lẹ́ni táwọn èèyàn bá lọ bí iṣẹ́. Ìjọba wa tẹ́tí gbọ́ pé ó dà bẹ́ẹ̀ ṣe ń ṣe, kí lẹ fẹ́? Ìta fẹ́ rè. Ok, ẹ má worry, Bá a lè ṣe tó báyìí, à ṣe díẹ̀. Ìyẹn náà pè ní dialogue. Dialogue yẹn náà, oríṣi méjì wà ní. Ìmíì wà, ó máa bọ́ sí peaceful resolution. Ìmíì dẹ̀ máa wà, ó máa forí ṣọpọ́n. Ìmíì wọ́n máa forí ṣọpọ́n. Gbogbo ẹ̀ làwa ṣe ń léwìí. So ohun tí wọ́n ń ṣe yìí, tó bá jẹ́ lóòótọ́ ni wọ́n ní èrò oore lẹ́mìí ni, kò sí ní tó burú. Àwa la lead ẹ o. Ìjọba ò gbọ́dọ̀ arrest irú àwọn ẹni bẹ́ẹ̀. Kan ní leaders, àwa la lead ẹ, ebi tó dẹ̀ ń pa wá ni. Ìjọba wa ránṣẹ́ sáwọn leaders yẹn.
Láti wá sọ̀rọ̀.
Ẹ máa bọ̀, ẹ máa bọ̀, ẹ máa bọ̀. Ebi tẹ́ ló ń pa yín, ní tó fà tó fà tó fà rèé. Ó dá ọ̀nà tá máa kí wá lọ́nà àbáyọ, ọ̀nà tá máa gbà, tá máa gbà, tá máa gbà rèé. Àfúnyín ní ẹ ó yá, ọjọ́ wo lẹ fẹ́ fún wa tí nǹkan máa fi dẹrùn ní immediately báyìí? Àkọ́kọ́ máa ṣe ṣètò ètò báwo ni rice ṣe máa di 20,000. Bóyá ìjọba máa lọ fi owó rẹpẹtẹ lọ́wọ́ ara wọn ra rice wọlé rẹpẹtẹ tí wọ́n á wá fi liquidate tàwọn tó ń tà lówó híhán, tí wọ́n á kó wọjà.
Tó wọ́n.
Ara strategy ni. Ńgbẹ́ bá dé láfẹ́ wá, tẹ́ ẹ bá rice 20,000, ẹ jọ̀ṣẹ́ máa lọ ro ní 80,000.
Láíláí.
Ẹni tẹ́lẹ̀ 80,000 àwa force láti
Láti wá ra ní 20 kan.
Tọ́dẹ̀ ṣòfin, ẹnì kan lè ra ju báàgì kan lọ tàbí lájà àpò. Débi pé àwọn tó tà létí àtúnwá sáré kó tán rárá, kò ní sí yẹn bẹ́ẹ̀. Wọ́n á dẹ̀ rí i pé wọ́n tà lóòótọ́.
Lóòótọ́.
Ìyẹn lásán àkọ́kọ́ mú dẹ̀rùn wá. Ìyẹn ni wọ́n ń pè ní palliative lásán ni, kì í ṣe permanent. Kì í ṣe tó jẹ́ pé bó ṣe máa rí láéláé, no, pé ẹsẹ̀kẹsẹ̀, ìgbésẹ̀ ẹsẹ̀kẹsẹ̀ náà ń pè bẹ́ẹ̀, palliative ni, tó fi lè kọ́kọ́ mú dẹ̀rùn díẹ̀ wá.
Láíláí ni.
Lẹ́yìn ìyẹn ni wọ́n ṣẹ̀ṣẹ̀ máa wá wò bóyá price control náà tún máa ṣe.
Ṣe.
Wọ́n á kàn set àwọn committee ni. Ẹ wo orun táwọn ọba yẹn ṣe, price control náà ń pè pé ní ọ̀dọ̀ tiwa o, àkáṣù gbogbo tó ń jẹ́gbẹ́ nínú ìlú tèmi o, mi ẹni bá ta ata ju ₦200 lọ, ẹ lọ gbé n tó ń pè price control nìyẹn.
Bẹ́ẹ̀ni.
Ẹ dẹ̀ wo àwọn ìlú tó ti ṣe bẹ́ẹ̀ yẹn, wo àwọn ọba tó ti ṣe bẹ́ẹ̀ yẹn sì, wọ́n á rí i pé ìdẹ̀kùn ti dé.
Ìyàtọ̀ ti wà. Bẹ́ẹ̀ni. Gẹ́gẹ́ bí.
Ṣùgbọ́n ẹni máa ṣe bẹ́ẹ̀, ẹ̀hónú tó fẹ́ fi hàn yẹn á jẹ́ nítùbí nùbí tó ń pè ní peaceful
Alálàáfíà, ìwọ́de alálàáfíà.
Alálàáfíà. Kò ní jẹ́ Tinubu lè èmi kan lè èmi kẹ́ ẹ fọ́ ilé yìí, kẹ́ ẹ dé ilé ìrú. Tó bá ṣe bẹ́ẹ̀ nú abíjọba, tó bá ṣe bẹ́ẹ̀ nú abíjọba.
Kí ni ọ̀rọ̀ àmọ̀ràn yín fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu?
Ọ̀rọ̀ àmọ̀ràn mi fún President Tinubu ni pé káwọn náà má kọtí ikún sí ẹkún tọmọ Nàìjíríà ń sùn.
Ó ti ṣẹlẹ̀ báyìí o.
Tá a bá bẹ́ràn wí, ká bẹ́ràn wí. Lódodo lódodo níyà jọ ọmọ Nàìjíríà, no doubt. Lódodo lódodo lódodo, ọmọ Nàìjíríà wà nínú ìnira, no doubt. Lódodo lódodo, nǹkan nira gidi. Ìtara ₦10 tẹ́lẹ̀ ti fò lọ ₦200.
Bẹ́ẹ̀ni.
Káàtì ẹ̀ wá sọ pé látòrí ₦10 ó lọ sórí ₦10 50 kọ́bọ̀.
₦50 Ó sì kọ́bọ̀. Ó sì sàn.
Ó sì dáa. Ṣùgbọ́n láti ₦10 lọ ₦300, ah, gààrí tó jó ń jẹ mẹ̀kúnnù ní tẹ́lẹ̀, ó kàn fò bùm, ó kàn fò lọ ní.
Ah. Oúnjẹ ilé wa. Ṣe.
Ó di tí mẹ̀kúnnù ò lè rà mọ́. Gààrí tó jẹ́ pé lómi àmà wà mú báyìí tẹkúntẹkún pé olóhùn gàrí lóhùn mú yóò olóhùn tóhùn mú gàrí. Gàrí sì ti di pride fáwọn èèyàn pé mi tiẹ̀ ti rówó ra gàrí.
Gàrí.
Nígbà tẹ́ ẹ̀ bá jẹ́ àrí gàrí jẹ mọ́, tẹ́ ẹ̀ jẹ́ àrí ráìsì àtẹ̀wà jẹ mọ́, ìyà lókù tẹ́ fún wa jẹ yẹn náà.
Bẹ́ẹ̀.
Kí dẹ́ wá ṣe Bọ́lá Tinubu nìkan ló ní advice. Àwọn governors wa náà, kí wọ́n rántí, kí wọ́n rántí wípé àwọn ìlú tẹ́ ń fìyà jẹ yìí, àwọn ni wọ́n máa lọ tò sínú òjò nínú ẹ̀rùn tí wọ́n dìbò fún yín.
Fún yín, bẹ́ẹ̀ni.
Orí wọn á máa dájọ́. Ẹ má gbàgbé o. Lóòótọ́ lé nílẹ̀ ìjó lórí, ṣùgbọ́n lọ́lẹ̀ ẹ̀sìn bọ̀ wá dọ́mọ ẹ̀yìn.
Bẹ́ẹ̀ni, ẹni lárí kò sẹ́ni tó mọ̀.
Èmi la rí, kò sẹ́ni tó mọ̀lá o. Kò sí permanent champion, current champion ló wà.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ bá ń gba security vote lé wa lórílẹ̀ ní tẹ́ bá tó ṣe security yẹn ni ó padà pa yín lọ́la. Àti ráwọn tó ṣẹlẹ̀ sí tí wọ́n gbowó títì, tí wọ́n kówó yẹn ná.
Tí wọ́n ṣe.
The same títì yẹn náà ti l'accident tí wọ́n ti kú. Àwọn tó kówó sínú sọ́kèwé lánàá ń bo náà wà? Most of them ti pa yín, wọ́n ti lọ. Tẹ́ ẹ bá rántí pé jọ́kan wà táyé áwọ̀ ẹ̀yìn tẹ́ ẹ̀ ní lè rí wẹra yín, táyé á di aṣọ kan ṣo mọ́ yín lọ́rùn tó jò lẹ́wọ̀ lọ́dà lùkì àmọ́ lọ́rùn. Ẹ ṣe déédéé sáwọn aráàlú tán rán yín sí o. Wọ́n ń ṣe ní náà tí o kí ní ìṣẹ̀lẹ̀ sáwà Yorùbá bí? Advice mi fáwọn aráàlú wa ni pé ẹ jẹ́ àfòdodo ṣèlú, ẹ jẹ́ á ṣe sùúrù. N tá a bá need, ẹ̀tọ́ wa ni láti béèrè lọ́wọ́ ìjọba.
Ìjọba.
Ṣùgbọ́n ká béèrè ní tìtìbí nùbí, ká má ṣe níṣe abàlújẹ́ àdàlúrú.
Ọ̀nà tó tọ́.
Advice mi nìyẹn.
Ẹ wo ohun ní ká jẹran pẹ́ lẹ́nu òfò òfun ni ò jẹ́. Ẹ wo, ẹ jẹ́ kí àwọn tí ọ̀rọ̀ náà kàn, ẹ dákun, ẹ dábọ̀, ẹ gbọ́ bí bàbá gbàgede ìmọ̀ ti ṣe là á kalẹ̀ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ àmọ̀ràn. Ẹ jẹ́ ká ṣe àmúlò àwọn nǹkan wọ̀nyí torí èní kọ́, torí ọ̀la ni. Ẹ wo, ó ṣe pàtàkì ó ká gbọ́ sí gbogbo ohun tí wọ́n ti bá wa sọ lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Sà, ẹ bá mi dárúkọ yín fáwọn aráalé lẹ́ẹ̀kan.
Lẹ́ẹ̀kan sí, Aláwìyé Adébáyọ̀ Sàbúrì, ọmọ bàbá tíṣà lábẹ́òkúta. Ẹ pàdé mi lẹ́nìí kílẹ̀ tó ṣú, ẹ tún gbọ́ wìrìwìrì lórí ètò ọ̀rọ̀ tó ń lọ. Bẹ́ẹ̀ ni.
Ẹ ti gbọ́, wọn ní kẹ́ pàdé àwọn, ẹ tún gbọ́. Ẹ ká sọ pé part one lẹ gbọ́ yìí, part two ẹ kú ojú lọ́nà rẹ̀. Ojú ní bí omi kì í ṣe àìmọ̀ fólókó ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí, wọ́n á mọ̀ kó dọ́jà ní. Èmi ti ń tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Ẹ bá wa pín ètò yìí, ẹ ti rí pé kò ṣe má gbọ́ ní ètò tá a ṣe láàárọ̀ yìí tí a pè ní Ojúmọ́ Aláyọ̀. Ẹ bá wa pín dé gbogbo ibi tó yẹ kí ó dé láti mọ ohun tá à ń ṣe lápá bí yìí. Títí dìgbà mìíràn tá a tún fi láǹfààní láti mú àkọ́tún ètò Ojúmọ́ Aláyọ̀ wá sí etí ìgbọ̀nyín. Àwa láwọn máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ohun ayọ̀ láwọn máa ṣe, nǹkan burúkú ò ní ṣe wá láṣẹ ọba mi aláwùrábí. Ire o, ire kàbìtì.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.